Ayé yìí, oúnjẹ àjẹkù. Oh, ooh, Remnant. Bójúbójú Ọlọ́run bọ̀. Oh, bó ba lè gbè mí, fi mí sílẹ̀ bó ṣe bá mi. Don't try it, love and lust. Do you mean it? Does it hurt? Does it hurt? Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí. Oúnjẹ àjẹkù. Ooh, oh, oúnjẹ Remnant.
Mo wọlé ayé gúnugún, wọ́n pa lórí
Remnant.
lókè pẹ́ gbogbo àkàlà màgbóyọ̀ gẹ́gẹ́ lọ́rùn ayé tó tó mo ṣe fìlà. What did you just say?
Oúnjẹ àjẹkù. Ìtumọ̀ kí ló wí? Ìfẹ́ àfẹ́jù, love and lust. Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ayé yìí. Oúnjẹ àjẹkù. Remnant. Trust and gain. Oh, ooh, love and lust. Ooh, àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí. Oúnjẹ àjẹkù. Oh, ooh, Remnant.
Hello, Lizzy. Mo wà lẹ́yìn mi.
Hello.
Ló ṣẹlẹ̀?
Wait, sir. Kí ló ṣẹlẹ̀?
Ẹ pàṣẹ dàjàre tó yọ̀dí sẹ́yìn. Kí ló tó ń lọ bí ejò? Sẹ́yìn ò dá kọ́sọ́mà yín mọ̀ ni. Ó dẹ̀ kẹ́sẹ̀ lẹ́sẹ̀ bí ọ̀jẹ̀.
Ẹ̀yin nìkan náà dáyé fún ni.
Kí ló ṣẹlẹ̀?
Striker.
Ṣáfà.
Báwo?
Mo wà pa.
Kí ló ṣẹlẹ̀? Ó dé tó pẹ́ náà.
Má bínú jàre. Mo fẹ́ káwọn ọlọ́pàá yẹn kú mẹ́rin.
Oh.
You get. Alpha ẹrù dà.
Ah, ìlú wà ń bì.
Okay. Ah. Wà bẹ́ẹ̀.
Ó yá, tibí dà, tibí dà.
Máa wọlé, máa rí a. Ó ń lọ náà ni. Ọmọ ẹrù. Kò sí ìjọba máa tún wò mọ́ náà. Má tún wò má tún wò má tún wò.
Orí ẹ̀ pé. Striker. Ṣe jẹ́jẹ́ o.
Mo jẹ́rìí ẹ̀, kò sí èrè.
Ṣe jẹ́jẹ́ o.
Kò sí èrè, kò sí èrè àjọ.
Ó ṣàmọ̀.
Kò sí èrè. Wọ́n máa ń gbádùn ẹ̀ gan.
Ṣé pàdé mi?
Ẹ rọra ṣe pẹ̀lú àwọn eléyìí o.
Àbá àwọn eléyìí iṣẹ́ wẹ́rẹ́ ni wọ́n.
Ẹ kí ló dé, kí ló ṣẹlẹ̀, kí ló tẹ̀ ń pariwo?
Àná wàhálà.
Kí ló dé máa ṣe bí tẹ́kọ̀ máa rojọ́ rojọ́, kí ni problem yìí?
Kí ni mele?
Are you guys mad? Ṣé ẹ ti yá wèrè?
Bẹ́ẹ̀ni ló yẹ kó tó lé ọkọ lọ tó bá súnmọ́ mi, tó bá súnmọ́ mi.
Ó yá, nà mí, nà mí.
Kí ló ṣe bí òkú Jago?
Ah,
You dey craze.
Ó dà kó ti yà. Wá gbá kó má gbá etí ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, they no born you well. They no born you well.
Àjọ mọ́mì yìí ni. Àwọn táwọn ń bọ́lé, wọ́n jù yín lọ náà. Kí ló ṣe yín? Ẹ ló lè fẹ́ pa lálẹ́ yìí. Ẹ sọ fún mi, màá fún yín dọ́bù ẹ̀. Times 10 ẹ̀ máa fún yín. Kí ló ṣe yín tẹ̀ ṣe wọ́n rọ̀wọ̀rọ̀?
Owó owó taari lára yín because iye irú mọ́tò tó gbé wáyé náà wọ́ọ̀tì iye tẹ́fẹ́ times 10. Èmi tẹ̀ sí rí pé wọ́n ga jura wọn lọ, máa fi ń nọra wọn ni. Ṣé lè yóò ti lọ ọpọlọ ẹ̀ papò lọ́pọ̀? Bá wà ẹ̀.
Ó yá wà mí.
Ó ti já wèrè. Ẹ mad. Kí ló máa ṣẹlẹ̀? Ó bí ẹ̀dá.
You just die.
You dare not. Oh, hey, ìjà yìí ti dé, ìjà yìí ti dé, ìjà yìí ti dé.
Lọ́wọ́ give them.
Gbogbo àkàlàmàgbò yọ gẹ́gẹ́ lọ́rọ̀ ayé.
Adébísí, ó yá máa jẹ́ jẹun. Máa jẹ́ alágẹmọdé àbíkúdẹ lórí. Ẹnìkan kì í mọ́ alágẹmọ lábẹ́ ewé, a kì í mọ́ máa rò gidigba lálẹ́ odò. Tàbá ní ká mọ́ máa alágẹmọ lábẹ́ ewé, ayé bírabíra dewé abẹ́wé lọ. Tàbá ní ká mọ́ máa rò gidigba lálẹ́ odò, àdòdò àsán lọ. Ẹnìkan kì í mọ́ mọ́ lọ́rọ̀ láàárín ìlú. Máa jẹ́.
Trust and gain. Oh, love and lust. Ooh, àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí, oúnjẹ àjẹkù. Oh, ooh, Remnant. Àfojúfẹ́ni máa fọkàn fẹ́ni.
Ọlọ́jọ́ ìbí ẹni á ṣe púpọ̀, fẹ̀sọ̀ máa jó ijó ní nǹkan, fẹ̀sọ̀ máa jó ijó ní nǹkan. Ìkẹ̀ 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 Kẹ́mi Sọ́lá fẹ̀sọ̀ máa jó ijó ní nǹkan, fẹ̀sọ̀ máa jó ijó ní nǹkan. Fẹ̀sọ̀ máa jó ijó ní nǹkan.
Kí ló ṣe yín?
Fẹ̀sọ̀ máa jó ìkẹ̀ ìkẹ̀.
Hello? Mo ti bọ̀ wá pick ẹ up.
Ijó ní nǹkan, fẹ̀sọ̀ máa jó.
No, kí ló mí pé kò sí ready?
Fọlákẹ́ fẹ̀sọ̀ máa jó.
Ọ̀sán ni mo ní mo ní ìdẹ. Wo já dànù, já dànù, já dànù. Ẹni tá fẹ́ wo. Ṣé o lè bí pé girl yẹn ó sọ pé ìrọ̀lẹ́ ni mo sọ fún òun pa máa ní cake.
Ìrọ̀lẹ́ báwo? Ṣé bí mo wà ń bẹ̀ lọ́jọ́ tó fún lówó pé ọ̀sán ló ní kó deliver cake?
Ẹni tá fẹ́ ṣe surprise òun náà ló ti dé wá bá wa yìí.
Ẹ wá, kí ni problem yín gangan náà? Ẹ ṣì ń pariwo ẹ cake, ẹ fẹ́ lọ ṣe kíní kan, ẹ fẹ́ ṣe surprise, ń dẹ̀ tí wàá bíbá already. Ṣé yóò tó lọ́tọ̀ ni? Ẹ dá mi lóhùn. Ẹ wo bí ádàkẹ́ gbàgbé pa kéèkì yẹn, ẹ jẹ́ ká ra máa ṣe fàájì wa normal bí ká máa enjoy ara wa lọ. Ìyẹn ti tó lọ́tọ̀ fún mi.
Anyways, happy birthday. Ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Nínú owó, nínú ọlá, nínú iyì, nínú àlùkò.
Àmín, àmín, àmín. Àti méjì méjì lẹ́ẹ̀mẹ́ta.
Sorry, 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 excuse me. Baby. Ẹ kí ló ṣe? Okay then, mo ti gbọ́. Just wait for me. I'll join you soon, okay? Ní sùúrù, just calm down, mo ń bọ̀ nsìn. All right, baby.
Kẹ́misọ́lá, kí ló dé?
Are you alright?
I'm okay, I'm fine. I'm fine.
Gbogbo nǹkan tá plan pa fẹ́ ṣe ń kọ́.
Ẹ wo, ẹ ní sùúrù, ọkọ mi ló ń pè mí. Ẹ jẹ́ kí n lọ attend sí náà, ṣe understand? Máa padà wá rọ̀lẹ́ wọn nǹkan tẹ́ plan pátápátá, òun náà la máa ṣe. Ẹ má worry, mo wà fún ilé ìtọ́jú.
Today is your birthday.
Don't worry, let me go see my husband.
Ah.
I'm fine. I'm fine.
Oh, bójúbójú Ọlọ́run bọ̀. Oh, bó balẹ̀ gbé mi, fi mí sílẹ̀ bó ṣe bá mi rí.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Oh my God, baby. Thank you. Oh my God. This is a surprise. Baby, you are Surprise mi gan mà ní.
Ọlọ́run.
Ẹ̀yin yọ ọkọ mi, ẹ̀yin náà wà bí. Èjì rẹ̀, oh my God. Bọ̀bọ̀ rẹ̀ méjì láàárọ̀ ìnà, ẹ sọ fún mi pé ẹ ń bọ̀ bí. Ẹ màjà, ó ṣe pé mi irú ti bọ̀ mí.
Baby. Exactly.
Ó kún wọn ní láàárọ̀ ẹ̀kún lọ síbi iṣẹ́, báwo ló ṣe ṣe?
Lára planning ló wà.
Oh my God.
Because I really want to surprise you. Ó máa sọ fún mi kò sí ẹni tó lè surprise ẹ, kò sí nǹkan tó lè gbé lójú. You said now, I got you.
In fact, you really, really, thank you so much. Thank you, darling. Oh my God.
Okay. Oh, thank you so much, everyone. I really appreciate you. Ẹ̀yin ìbejì, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. In that short time tí gbogbo yín dẹ̀ lè meet up pẹ̀lú gbogbo eléyìí, ó really jọ mí lójú gan. Ẹ wo.
So, yeah, so a máa bọ́ sí orí ká gé àkàrà òyìnbó yìí, àbí?
Kenny.
Bẹ́ẹ̀.
Àti wípé ìyàwó preamble ní gbogbo eléyìí o, cause our boys a ṣì ní surprise fún yín rọ̀lẹ́, àbí?
Fún ìyàwó mi, fún ìyàwó mi, are you serious?
So, yes, so.
Okay, thank you.
So ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí a máa porúkọ ìyàwó yìí, which is K E M
Thank you so much. Thank you so much. Thank you so much.
Thank you. Thank you so much.
Thank you. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Gbàgbàgbàgbàgbà. Oya, kó ṣe fò, kó ṣe fò. Mo mọ̀. Rárá, you take this. Oya, kó ṣe fò.
Go, go.
Mo mọ̀ wọ́n tiẹ̀ o, mo mọ̀ ẹ́ o. Ẹyọ kan ní gbogbo eléyìí tó àbí kò tó ẹ̀ fún tọ́, mo mọ̀ o.
Sir, èmi nìyí sir.
Copy proposal ta send sáwọn ṣẹ̀gọ́ fún ẹ̀dá.
Ọwọ́ ọ̀gá ló wà sir.
Ọ̀gá?
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀gá ò ní ẹ?
Mr. Abayo.
Bayo, lọ́ba àgbà lọ́wọ́ ẹ̀.
Sir, ọ̀gá ò wá sọ́fíìsì.
Kò wá sọ́fíìsì. Kí ló ṣẹlẹ̀? Tó wà ní leave ni?
I don't know, sir.
Àbára ẹ̀ ò yá.
I don't know.
Document ibi iṣẹ́ wà lọ́wọ́ ẹ̀. Kò dẹ̀ wá sọ́fíìsì, kò dẹ̀ pè. Kí ló máa ń ṣẹlẹ̀ gan-an? Kí ló máa ń ṣẹlẹ̀ bí gan-an?
Sorry, sir.
Ok, pè fún mi. Pè nọ́mbà ẹ̀ fún mi.
Sir, wọn ò gbé kọ́ sir.
Kò gbé kọ́.
Wọn pick call.
Ok, ìwọ lè máa lọ.
All right, sir. Ah, good morning, sir. Ẹ káàárọ̀ o.
Báwo àpàjáre?
Dáadáa ni, sir. Yes, sir.
Báwo ni everything?
Mo wà okay, sir.
Wọ́n ti fẹ́ lọ gbà mọ́ mi lọ́wọ́ bẹ́ẹ̀ mọ́ ní láéláé.
Oh.
Gbà birthday ìyàwó mi tí a ṣe lánàá, kéèkì tọdún ẹni yẹn.
Hey, happy birthday to her. Ẹ̀mí wọn aṣọ púpọ̀ ọdún láyé.
Àmín.
Igba ọdún ọdún kan ni. Ọlọ́run bàbá wa lè jẹ́ kẹ́ máa surprise wọn títí lọ láéláé.
Àmín, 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 àmín.
Thank you, sir. Sir, due to pé ẹ nice wa lọ́fíìsì ni ó fẹ́ jẹ́ kí n sáré fẹ́ yín tì yín, sir.
Okay.
Ṣé kò kí n ṣe pé èèyàn àtàgà ẹ níjà? Like bí àkọ́kọ́ wà láàárín yín.
Ìjà báwo? Tí mo ti ń rò pé léni gan pé bí àtàbá ṣe tán sí máa gbé ọ̀gá àtàwọn bíi méjì kan jáde tá máa lọ ṣe fàájì.
But àná tẹ̀ wá sọ́fíìsì nǹkan ṣẹlẹ̀. Mo dẹ̀ pè yín pè yín pè yín pè yín báyẹn ẹ̀ bí kọ́ yín.
Ẹ mo rò pé gbogbo bó ṣe ń pè mí yẹn ó fẹ́ sọ fún mi pé o kọ́kọ́ fẹ́ kí mi fún ti birthday ìyàwó mi àti pé kí n má gbàgbé kéèké. Mo tí mo rò pé òun pè mí fún ni ẹ̀mí ò dẹ̀ gbàgbé kéèké ó ní.
Ah, rárá o, ọ̀gá o.
Máa lọ bá wọn, máa bẹ̀ wọ́n.
Ah, bẹ́ẹ̀ ni sà.
Àbí ṣé mọ́tò wà lára rẹ̀?
But ọ̀gá, ìgbà tó máa yanjú ọ̀rọ̀ tán lẹ́tà tán ní kí n fún yín leléyìí o. Wọ́n ní tẹ́ bá dé láàárọ̀ kí n drop ẹ̀ fún yín.
Láàárín mi àti ẹ̀, ṣòro pé nítorí mi wà lánàá lọ́gàá ṣe sáà.
Ah, níwájú ilẹ̀ ń tọ́lọ́run kò yé mi náà.
Òye wọ̀ náà, máa wọ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ take care.
Oúnjẹ àjẹkù. Oh, ooh, Remnant. Àfojúfẹ́ni Má fọkàn balẹ̀.
Sweetheart, ṣé kò ṣe pé èmi ni mo fi tèmi kó báyìí báyìí? Eh? Because tó bá jẹ́ pé o ò ṣe surprise birthday fún mi ni, kò ní rí báyìí náà o. Àbí kí ni nǹkan tá a fẹ́ ṣe báyìí? Èmi dẹ̀ tí wọ́n á rò pé tí o bá mind, bóyá kí n tẹ̀lé lọ síbi iṣẹ́ yín, kí n lọ bá ẹ bẹ̀bẹ̀ pé mi ni mo fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, not your fault.
Tó yẹn, kò tó yẹn, kò tó yẹn, kò tó yẹn. Wọ́n kọ́ máa tún yẹ̀yẹ́ ẹ̀ papọ̀ ni. Wọ́n ti sack me already. Mo ń nọ́ọ̀sì yẹn lọ́wọ́. Má tún jẹ́ kí wọ́n yẹ̀yẹ́ ẹ̀ kọ́ lálẹ́ mi. Ọlọ́run.
Huh?
Ní tó máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. I don't think it's your fault.
Àbí?
Ṣọmọ tó fọ́ ni. Ìgbà tí màá fi débẹ̀ tí wọ́n sọ fún mi tí màá lọ fi bí ọ̀gá. Ìjọ mọ̀ pé màá tí màá fi dọ́dọ̀ ọ̀gá. Ṣọmọ kẹ́lẹ́ omi ti wà mẹ́ṣà.
Ní post ẹ.
Ṣọmọ pé ti gbẹ lómi ṣá.
Nígbà wo sígbà wo náà o?
That is it. Ìyẹn ló yà mí lẹ́nu. Wọ́n ti gbẹ lómi.
Ṣé wọ́n ti ń wá mistake ẹ tẹ́lẹ̀ ni?
Wọ́n ti plan fún mi tẹ́lẹ̀.
Hey! Màá rógo láyé mi o.
Ọ̀rọ̀ mi kàn dàbí ẹni tá a fẹ́ sun jẹ ni. Mo á lọ mépo, mo fi rárá. So ó easy fún wọn láti jẹ mí kíákíá. Èmi ni mo fi pó para o. Èmi ni mo fi pó para o. Wọ́n dáná sí mi o.
Irú wàhálà wo leléyìí? Irú wàhálà wo leléyìí báyìí?
Wàhálà ńlá gbà ni o.
Ṣọ́jọ́ bí mi kọ́ ló fẹ́ kó báyìí báyìí sí? Ká ní mi ṣe birthday ni kò ní rí báyìí náà o.
No, no, baby, it's okay. It's okay, it's okay. Wọ́n má tún gbogbo àwọn kan yẹn.
Èmi ni mo kọ́ ọ̀sẹ̀ o kò sọ bẹ́ẹ̀ ni.
No, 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 it's okay. Baby, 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 it's alright.
Èmi ni. Ah! Fuck.
Má worry, o ní láti ro ògbó yẹn. Ṣó ti yẹ wọ́n ká ẹni tí wọ́n ní Ọlọ́run á tètè ẹ̀. Má padà ríṣẹ́ mi. No, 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 no. Má ríṣẹ́ mi.
Àbí?
Láti mú ṣọ̀lẹ̀. It's okay, it's okay.
Ah! Okay.
Sit down there. Sit down.
Hello, Ṣẹ́gun.
Ah, hello baby, báwo ni?
Mo okay, ìwọ ńkọ́?
Èkó ló wà?
Mo wà l'Abuja.
Àbújá.
Yeah.
Ìgbà wo ló máa wá dé báyìí?
Made next week. Yeah, máa pè ẹ́ later. Sure. Alright.
Cynthia baby.
What's up?
Èkó la wà náà, ìgbà wo la tún ti sáré dàbújá?
Baby, má dá àwọn yẹn lóhùn. Ṣé wọ́n pé àwọn yẹn sáré wá ni wọ́n? And ìwọ ni tèmi, ìwọ gangan ni ẹni tí mo love. Ìwọ gangan ni boyfriend mi. Come to think of it, oh, notice pé mi kì í gbowó lọ́wọ́ ẹ tèmi àti ẹ bá ṣe anything. Ṣórí àwọn yẹn tí bá ní mo fẹ́ 100K, 200K, 50K, wọ́n máa ń san, wọ́n dẹ̀ máa san pẹ́pẹ́pẹ́ ni. So, for you to know I love you so much, you are my husband, you are my world, you are my everything. Mi ò lè fi ẹ́ sílẹ̀, seriously.
Ah, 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 ah. Thank you so much. And èmi náà mọ ìpín mi ni mo ní ẹ. That is why tó yẹ kó máa ní special energy tá a bá fẹ́ pàdé. Nírú alẹ́ yìí, èrè má lè gbàgbé ni o.
Really?
Alẹ́ assurance ni o.
Oh my God, gbogbo eré gan lèmi gan gbé wá fún ẹ. Máa ṣeré fún ẹ.
Ah, my property.
Èmi náà gbọ́ pọ́n lọ rọ́ọ̀bù lu Màgúdò láàárọ̀ yìí. Kọ́ lóun máa ṣàánú wa ni o. Ó ga, ó tiẹ̀ tí wàá tún mi nǹkan tó ń ṣẹlẹ̀ country mi ò understand. Alright, okay. I'll sọ̀rọ̀ later. Alright then. I don't get.
Péjú.
Babe,
PJ, mi lè comprehend ẹ. As in, mo ò lè believe ẹ. Ṣé o mọ̀ pé àwọn striker lọ ṣiṣẹ́ ìṣá?
are you serious?
Yes now.
Babe, bó tó bá jẹ́ àwọn ni, why tó máa pa olóyún? Kò make sense now.
Hold on.
Ah ah. Ẹni tó lóyún sínú. Ìwà wèrè ni ẹ now. I don't get.
Hello, striker. Yeah, mo fẹ́ rí ẹ. Anyway, tó bá ti ṣe tán, make sure kó rí mi. Ó dà pé last iṣẹ́ tèmi àti wọn jọ máa ṣe lélẹ́yìí. I mean, a lè jọ ní àjọṣepọ̀ kankan mọ́.
Because why? Olóyún, ẹni tó lóyún sínú wọ́n dẹ̀ pa.
Báwo lèèyàn ṣe máa wicked bẹ́ẹ̀ yẹn? No! No!
Rubbish ni now. Striker. Ẹ̀bùn lè. Ẹni kò sá. Ó sá. Ẹni kò ju tọwọ́ ẹ̀ sílẹ̀, ó jù sílẹ̀. Gbọ́ná, kí lẹ tún fẹ́? Kí lẹ fẹ́? Wá. Ṣé agreement tó wà láàárín èmi àti ẹnìyẹn ni kí n tó gbébọn lé ẹ lọ́wọ́? Ẹ wá mú ìbọn ẹ lọ fi ń pààyàn. Ṣé ìwọ sọ fún mi pé fẹ́ fi ìbọn pààyàn ni? Ṣé bí o kò sọ fún mi pé o fẹ́ fi ṣàkàrà wọn lásán ni? Anyways, wo, òpin ti dé bá ìrìn àjò tó wà láàárín èmi àti ẹ. The end has come and that is final.
Yes. Seriously, ìwà tẹ̀wò yẹn, ìwà yẹn ò dáa náà. Ìwà ọ̀dájú ni. Ó ní tó lóyún sínú ẹ̀dẹ̀ pa. Ìwà ọ̀dájú nìyẹn. Àná ẹ̀dẹ̀ máa wò. Bó ṣe sọ̀rọ̀ woman yẹn, oyún inú ẹ̀ ó máa wọ bí 7 months. Kò dáa náà, nǹkan tẹ́ ṣe yẹn kò nice rárá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìyàwó tiẹ̀ lèèyàn kan pa bẹ́ẹ̀ yẹn, àbí àbúrò ẹ̀, ṣó máa like ẹ ni? Tẹ́ bá ń jalè yẹn ò mí pé kẹwàá heartless now.
Ìyẹn tiẹ̀ tún kéré. Wá, tó bá jẹ́ wípé nígbà tí ìyá ẹ̀ lóyún tiẹ̀ sínú, wọ́n ti pa ìyá ẹ̀, ṣé ìyá ẹ̀ máa bí ẹ? Ṣé ìwọ máa wà láyé lẹ́nu?
Babes, babes. Ẹ fún mi náà láyè kí n kàn tí explain ara mi náà. Dé olóòótọ́ àti operation yẹn ó ti succeed. Tó bá yẹ fẹ́ máa lọ ní woman yẹn gbójú sókè. So ó bó ṣe rí kéè nìyẹn. Ó ṣàǹgbọ́n kókè ẹ̀yin ni ẹ help me, ẹ help me. Ah, kò sí nǹkan méjì tí mo gbọ́dọ̀ ṣe ju pé kí n delete ẹ lọ. Ọ̀ká nìyẹn náà.
All the same, mi mọ̀ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn náà pàápàá. Wọ́n máa rí ibi tó lè ti ń jà, wọ́n máa gbójú sókè. Èyí náà ẹ má máa gbójú sókè mọ́. Ẹ má máa gbójú sókè mọ́, ẹ kò máa máa waste life ara yín ni.
Well, ṣé torí nǹkan tó ṣe pè mí nìyẹn?
Torí ẹ̀ ní náà.
Tó tún fi ń sọ wípé bóyá àníjọ ṣe business mọ́.
Èmi ò mọ̀ pé bó ṣe jẹ́ nìyẹn. Mi mọ̀ pé èèyàn lọ gbójú sókè ni.
Kò sí nǹkan tó máa ṣe mọ́.
Àmọ́ má worry, but next time ẹ̀yin náà ẹ máa try láti lo mask now. Yes now.
Kò sí problem. Kò sí problem. Alpha.
Hmm? Hello. Sure, okay. Ah, mi sí níbẹ̀ sí i. Ọ̀gá náà sí lọ́fíìsì báyìí. Wọ́n wà ní guest house wọn. Ẹ o ti mọ̀ pé tọ́gà bá ti náà àlejò bẹ́ẹ̀ yẹn, guest house náà máa sáwà náà, ó yẹ kó ti yẹ. Ẹ nà. Ẹ Musa lọ bá ọ̀rẹ́ wọn, ọ̀rẹ́bìnrin. Ẹ Musa lọ bá ránjẹ. Yes. Ah, wo ọ̀gá mi nìyẹn, ọjọ́ ọjà yóò rí ẹ o. Ẹ bàbá ń bàbá lẹ̀ o. Ẹ nà. Ah, orí ọ̀rẹ́ jẹ́ kí n pè é padà. Mo ti dé ibẹ̀, ẹ máa sọ létà ṣùgbọ́n. Ok.
Ọ̀túnba.
How are you, my dear?
Ah, ẹ wo, mo wà okay.
Ẹ wọ́n ti gbóúnjẹ lọ.
Ah, ah, ah. Kí ló ṣẹlẹ̀? Ṣẹ̀dẹ̀ ṣọ́ọ̀pù mi nìkan ni mo ní làbá mẹ́wàá. Ah ah.
Ìwọ nìkan náà ló nìyà.
Kí ló dé?
Ṣé ò kì í jẹun púpọ̀ ni?
Eléyìí ti pọ̀ jù, mélòó lára mi?
Wò ó, má dá Kọ́lá lóhùn. Mo mọ ọgbọ́n tó ń dá kó lè jẹ́nu oúnjẹ yìí ló ṣe rà á tó pọ̀ tó yìí. Ṣé òun gan lè jẹ léyìí tán?
Bọ̀bọ̀bọ̀ yẹn daft ṣá. Tó bá yẹ pé kò tiẹ̀ ṣe ń sìn, ṣé máa tiẹ̀ jẹ ẹyọ̀kan àbí méjì? Ó ti pọ̀ jù.
Ẹ ó lè bẹ̀rẹ̀.
Ẹ jájọ jẹ́, bí àtẹ bá tiẹ̀ bá mi jẹ́, á lọ dáadáa lẹ́nu mi.
Ti wà òkè má.
Ibi yẹn tiẹ̀ ń pa ẹ̀mí gangan ni, kékeré kọ́. Ká tiẹ̀ wo bí ọbẹ̀ náà gan máa dùn.
Èmi tẹ̀ ń gbóòórùn màgí ń bẹ̀. Ó dùn.
Ṣé bẹ́ẹ̀ ní fẹ́ dùn ọ́? Ṣé máa jẹja?
Tó bá ti pè mí wà rí mi. Ó ti yẹ. Kọ́lá.
Sir.
Á lọ bá mi drop Bọ́lá sí GRA.
Ok, sir. GRA.
Ṣé yá.
No problem. Ṣebí wọ́n mọ apá ibi tán lọ ní GRA, sir?
Ó tì, kò mọ̀bẹ̀ o.
Sorry, sir.
Kò mọ̀bẹ̀ rárá. Ọ̀dẹ̀ òpònú.
Sorry, sir.
O foolish question. Tó bá ti drop ẹ̀, kó máa padà bọ̀ níbí straight. Kì í ṣe ètò tó máa rin ìrìn àrífẹsẹ̀ sí tó máa ṣán lọ o.
No problem, sir.
My dear.
Thank you so much. I really appreciate the money.
Ah, no problem.
Ẹ wò, mama expect call yín o.
No problem.
Àbí mo tiẹ̀ máa pè yín fúnra mi náà anyway.
Ẹ pè mí, máa sọ time tí ó máa rí mi.
Okay, sir.
Kí ló dé tó ń pò yìí bí iṣẹ́ àbábà?
Mo fẹ́ bá wọn ṣílẹ̀kùn.
Fúnra mi.
Sorry, sir. Ẹ má bínú.
Ẹ má wọ galloping o.
Love and lust. Ooh. Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí. Oúnjẹ àjẹkù. Oh, ooh, Remnant. Àfojúfẹ́ni máa fọkàn fẹ́ni.
Ó mọ chemist tó wà ní Ìjàyè, chemist tó tóbi báyìí tó wà níbi bus stop wọn yẹn. Gbà. Ó máa lọ bá mi ra oògùn yìí wá.
But pharmacy kan wà ní junction yìí. I'm very sure pé ó yẹ kó ní àwọn oògùn yìí. Mo feel pé ìjà yìí jìnnà ni, sir.
Ẹ ibi tí mo fẹ́ kó lọ nìyẹn, gbà lọ́wọ́ mi. Ah, ṣé nǹkan dààmú ẹ̀yin? Mo ń rán iṣẹ́, òun sọ pé kóun lọ. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ máa lọ.
Bọ̀dá dìde bẹ́ẹ̀ bí ká má máa kẹ́gbẹ́kẹ́gbẹ́.
Bí ṣe fẹ́ nìyẹn. Ẹgbẹ́kẹ́gbẹ́ ò lẹ́ǹkan. Ṣe bẹ́ẹ̀ mi ni mo rán yín iṣẹ́, ẹ tètè lọ fún mi sìn. Àbí kí ló dé tẹ̀ ń question mi pàápàá? What's all this?
Oh, bójúbójú Ọlọ́run bọ̀. Oh, bó bá lè gbè mí, fi mí sílẹ̀ bó ṣe bá mi. Don't try it. Love and lust. Do you mean it? Does it hurt? Does it hurt? Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí.
Sweetie. Sweetie.
Oúnjẹ àjẹkù.
Yeah. Wọ́n ti prepare oúnjẹ.
Oh, oúnjẹ remnant.
Wọ́n ti bẹ̀rẹ̀ prepare oúnjẹ. A máa like ilé. Ó rí pé ojú ọbẹ̀ yẹn wà òkè.
Kí n tún jẹ ni.
Ẹ jẹ́ náà. Ṣebí èmi ni mo jẹ́ kù lọ́fíìsì, òun ló jẹ́ kí n gbé wálé fún ẹ. Ẹ tí ò bá dùn mí ò ní gbé wálé fún ẹ. Ṣebí ìfẹ́ ìfẹ́ náà ló wà ń bẹ̀.
Ìfẹ́ àjẹkù ẹ̀.
So ò lè jẹ àjẹkù mi, ṣé mi ò lè jẹ àjẹkù títí ẹni? Àbí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé ò nífẹ̀ẹ́ mi mọ́ ni? Jẹ́ náà, my dear. A rí pé o máa like ẹ̀.
Mọ̀wọ́lé ayé gúnlógún
Ó dùn.
wọ́n pa lórí
Remnant.
lókè pẹ́ gbogbo àkàlàmàgbò yọ gẹ́gẹ́ lọ́rùn ayé tó tó mo ṣe fìlà.
That is baby. O enjoy àbí? Ó dùn, ó mọ nǹkan tó máa like.
Oúnjẹ àjẹkù. Trust and gain. Oh, ooh, love and lust.
Mr. Adébáyọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ kú kalẹ̀.
Yes. Yes.
Ẹ jókòó.
Oh, thank you.
You're welcome.
Ṣé gan.
Wow. Gbogbo ilé ńkọ́?
Gbogbo ilé wà, mo wà dáadáa, àtìyàwó wọn wà mà.
A dúpẹ́ fọlọ́run. Nígbà tí Tinúkẹ́ ti sọ fún mi pé ń bọ̀ léni, òun ni mo sọ fún pé kó send pics yín sí mi.
Okay.
Ìgbà tí mo dẹ̀ rí, in fact, mo like ẹ̀ gan.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Ìgbà yẹn lèmi náà lọ sórí Instagram, mo lọ check page yẹn bẹ̀. Ah, mo ní Tinúkẹ́ ṣé ó ti mọ irú èèyàn tí mò ń fẹ́, èèyàn tó lè manage gbogbo nǹkan mi tí mo ní láyé yìí.
Bẹ́ẹ̀ ni, ohun tó dé ni màá máa ń dress dáadáa. Ibi iṣẹ́ kan mo ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ó lè fẹ́ rí gbogbo àwọn aṣọ tẹ́ ń wo àti everything.
A dúpẹ́ fọ́lọ́run.
Olúwa ṣe o, Olúwa ṣe o.
Ẹ ṣe wá sure pé lè manage anything tí n bá ní báyìí?
Ah, kò sí nǹkan tí mi ò lè manage ń bí yìí. Ara iṣẹ́ mi náà nìyẹn.
Ṣé orí gbogbo ibi tó ń wò yìí, ó kéré nù nǹkan tọ́lọ́run ṣe fún mi o. But ibi báyìí ni mo fẹ́ jẹ́ kó wà. Ó dẹ̀ sure wàá manage mi.
Ah, dáadáa, dáadáa mà.
Wọnú ilé, tinú ilé mi ló máa manage o. Wàá manage mi láti o.
Ẹ ti ń sọ nǹkan méjì tó bá jẹ́ pé wọnú ilé yẹn. Ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní ká manage business tí àwọn èèyàn ń wò níta báyìí. Ọ̀tọ̀ ní ká manage person èèyàn. Ṣé o ti yé yín? Because kò sí business tí èèyàn dá sílẹ̀ tí ò ní fẹ́ kí àwọn èèyàn kan bá yàn restructure ẹ̀ àbí kí èèyàn put it in place dáadáa. If you want me to manage you as a person, yes, I can do that. But business náà máa
Adébáyọ̀, ṣé o rí mi báyìí? Látìgbà tí ọkọ mi ti kú, mi ò rí anybody máa manage mi. Àbí ìwọ náà ò rí bí mo ṣe rí ni? Ṣé kí wọ́n máa gbéra mi máa bí àwọn boys kiri àdúgbò ni? Wò mí, wò mí látòkè délẹ̀.
pé kí n manage yín báyìí.
Ẹ ó ti yé, ah, ó já sí i, ó ti yí ẹ.
Yes ma, ẹ ṣé gan. Mo ti understand nǹkan tí ẹ̀ ń sọ dáadáa ń sìn. Ẹ̀mí á wò pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibì kan. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bí tí mo fẹ́ bá yín manage yẹn company yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí mà. So ìyẹn ohun tí mo lè sọ for now tó dẹ̀ jẹ́ pò náà ní final ni pé mo ti marry. Tó ti yẹn sìn, married man tó bá responsible dáadáa ò dẹ̀ kì í ṣe irú nǹkan yẹn kó máa lọ manage ìyàwó oníyàwó ń ta. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kí n manage yín ní level yẹn mà. Ẹ má jẹ́ manage yín débẹ̀, ẹ jọ̀ọ́.
Mo ti gbé òní lè manage mi lọ́rọ̀ kan ṣá.
Mo lè manage yín as a person tó bá jẹ́ brand yín, but manage yín báyìí, ẹ má yẹ kó rí bẹ́ẹ̀, ẹ má yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ kò sí wàhálà, màá máa pè ẹ́ tí n bá ready.
Ready báwo? Mo rò pọ́n sọ pé nídìí mi kíákíákíá báyìí ni, and that is why tí mo fi wà ń bí.
Bẹ́ẹ̀ ni a nídẹ̀ẹ́, bọ́ tó o ṣetán láti ṣiṣẹ́. Tinúkẹ́ tó mú ẹ wá tó bá yá mi màá pè. Ṣó ti gbọ́ wá máa lọ. Kó bá mi kílé o, kíyàwó àtọmọ.
Trust and gain. Oh, love and loss.
Òrí bó ṣe rí bẹ́ẹ̀ ló rò bí ipò easy. O fẹ́ gbaṣẹ́, kò ní nǹkan tó máa fi di ni. Tó bá ti lè manage mi, mi kò lè fún ẹ iṣẹ́.
Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí.
Ta ni mo wò yìí? Tọ́mí wá.
Àwa níyò
Dé ilé òwò lóde.
àbórí.
Mo wà okay.
You still looking beautiful as usual.
Thank you.
Sórí.
Ojú ẹ̀ rèé. Ibo ló ti rí e?
Ó ṣẹ̀dẹ̀ mà ní o. Bó ṣe kọjá wá sọ́dọ̀ mi ní pé àfi bá ń ra ọjà ló wá polówó fún mi. Mo wá ní mò ń bọ̀ lọ wá sọ́dọ̀ yín o, bó ṣe ní àfikàjọ máa bọ̀ nìyẹn o.
Are you serious?
Àbí?
Àbí wọ́n ti padà sí rí ẹ. What's up there? Ṣé wà okay? Kí ló ṣe?
Dáadáa ló. Báwo ni?
What's up?
Wọ́n jàre, àwọn Lizzy nǹkan as in everybody.
Àwọn yẹn, àwọn olóbèrè bẹ́yẹn. Gbogbo wọn ti wọ street lẹ́bẹ̀ẹ́ ti jáde.
Sọ wọn nìkan ló wà ń lé?
Èmi nìkan ni mo wà nílé o.
Ọmọ yóò ti change.
Níbo àwọn èèyàn change?
Change báwo? Ṣé wọ́n dáná?
Àwọn ajẹgbóró dàgbà, wọ́n máa change.
Àwọn báwo?
Wọ́n lè change láéláé.
Ìwọ Ọlọ́run ló pè ẹ́ wá o. Mo tẹ̀ ní kí n pè é tẹ́lẹ̀ ni. Wọ́n rán mi sí ẹ. Wọ́n fi owó báyìí, owó ńlá.
Wọ́n fọwọ́ wọn ẹ̀ sí mi. Jọ ta ni?
Because àtijọ́ yìí ó sọ pé mò ń dájọ́ owó. Ọmọ chief tí mo sọ fún ẹ lọ́jọ́ yẹn.
Ẹ mọ wọn ti.
Wọ́n ní kí n fẹ́ ní 200,000.
Yé!
Kí ló ṣẹlẹ̀ ṣe fẹ́ kù ní sùúrù?
Má bínú sọpọ́ lọ́hùn.
Ọlọ́run, mo yìí ní kí n pè é gan ni.
Ṣé wọ́n mí business lóòótọ́ ni?
Ó dàbí òmẹ́ni tí mo ń sọ yìí. You don't know him.
Ẹni sùn, ẹni sùn, ẹni sùn. Kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Ẹ bó tún.
Ọ̀rọ̀ business kan là ń sọ bí, ọ̀rọ̀ street là ń sọ.
Okay.
Wọ́n ọ̀rẹ́ mi ṣáà máa tajà ń tiẹ̀ ò ní problem. Àmọ́ báwo wà ní ilé ọkọ yìí náà ní problem. Ríǹgì náà ni. Ṣé kò ní wàá tú mi láṣìírí báyìí?
Kò lè fi ẹ́ láṣìírí. Bó ṣe wà yìí nsìn, wọn ò kọ́ síwájú orí ẹ̀ kó wà ní ọkọ̀. Tó bá débẹ̀ báyìí.
Òótọ́ ni náà wọ́n kọ́ síbẹ̀. Òótọ́ ni ọ̀rẹ́ mi. Mẹ́nu mọ́ la fáwọn ṣe. Níṣẹ́ ó máa kówó.
Ó yá lọ gbowó ẹ̀.
Ó ṣe o.
Tọ́ mi wá ojú ẹ̀.
Ọ̀rọ̀ owó là ń sọ.
Ní o béèrè.
Wọlé bá ń kówó kíákíá. Ó ṣé mo dúpẹ́.
Tí bá guess right, owó yẹn á wọ 120,
Rárá, kò tiẹ̀ tó bẹ́ẹ̀. Kò tó bẹ́ẹ̀ kọ̀ wú lọ́wọ́.
bóyá bí 110, 105.
Rárá, rárá.
Rárá, mo kàn fi ra nǹkan kù ní díẹ̀, mo fi ra àwọn nǹkan owó tó kù ni mo kàn ń tà láti.
100 gẹ́rẹ́gẹ́. Ó fi ra nǹkan kù. So owó yẹn pọ̀ jù báyìí lọ. So ó fi ra nǹkan rẹ̀ bó ló ti rówó.
Ìkan náà àwọn ọ̀rẹ́ mi ni wọ́n fi bò mí láṣìírí, wọ́n kò fún mi náà ni pé mo lè ní ìdówó kí n lọ lò ó ló tán. Mo kàn rí amúra nǹkan bẹ́ẹ̀ ní boutique, ìtókù ni mo wá ń tà láti ká apá.
Bí mo ṣe ń bọ̀ yẹn sí gbogbo àwọn nǹkan tí mo rí lẹ̀ ó kéré jù wọ́n á fẹ́ wọ bóyá bíi 170,000 àbí 150. Mo right.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀ kù díẹ̀ tó máa fi.
Ó kù díẹ̀ kó pé. So ká tẹ̀ wá sọ pé èèyàn kan wá fún ẹ ní ₦200,000 náà. Ṣáwọn nǹkan tó yẹ kó fi rà ni? Aláwọn nǹkan lè ta fẹ́ ṣe náà. Wọ́n tó fi lọ́ọ́ ra gbogbo àwọn nǹkan yìí. Jọ ọ̀rẹ́ ọkùnrin àbọ̀rẹ́ obìnrin.
Ọ̀rọ̀ ọkùnrin rárá, ọ̀rọ̀ tó ọ̀rẹ́ mi obìnrin ni, mi ò lọ́rẹ̀ẹ́ ọkùnrin, bó mo ti fẹ́ lọ́rẹ̀ẹ́ ọkùnrin.
Ọ̀rẹ́ obìnrin ló fún ẹ lówó ló nọ́kù sọ́wọ́ ló fi ra àwọn ọ̀rẹ́ obìnrin.
Ìkan náà àwọn ọ̀rẹ́ mi obìnrin ni.
Òun ṣe birthday ni.
Rárá, mi ò ṣe birthday, my dear.
Ẹ̀bọ̀n kí ni reason tọ́rẹ́ obìnrin máa fi fún ẹ lówó náà ni mò ń wò ó.
Wọ́n kò fi help mi náà ni ìgbà tó yẹ pé wọ́n mọ.
Mo ní kí ni reason tí ọ̀rẹ́ obìnrin tó máa ọkùnrin lè mọ̀ tó máa ń kó fún yàn rẹpẹtẹ báyìí. Èmi dẹ̀ mọ̀ pé ìyàwó tèmi ò lè ìyàwó tèmi ò lè
Mi ì tẹ́ lọ́rẹ̀ẹ́ ọkùnrin rárá.
ìyàwó tèmi ò lè gbowó lọ́wọ́ ọkùnrin
Mi ì ní débi pé máa gbówó lọ́wọ́ wọn.
tí mo mọ̀ fún ara mi tẹ́lẹ̀.
I have only you, you know.
Ó lágbára náà ojú kan làdá dẹ̀ máa ní títí.
Ọlọ́run.
Ọ̀rẹ́ obìnrin wo ló wá fún ẹ owó nínú wọn kí tiẹ̀ kí gbogbo náà lákú mọ̀ èwo nu wọn.
Wo my dear, kò nídìí kò mọ̀ èyí tó jẹ́ nu wọn. Ìkan nínú wọn ni ó ṣàmì àwọn ọ̀rẹ́ mi nà àwọn. Ìgbà tí wọ́n wo situation tó wà lọ́sọ̀ pé káwọn fi ràn mí lọ́wọ́, at least kí n tẹ̀ fi change wardrobe mi díẹ̀. Òun náà ṣe fún mi lélẹ́yìí.
Wọ́n wo situation tí mo wà.
Ẹ mú mi pé wọ́n mọ pé situation àwọn understand ló yẹ kó yí ẹ.
Kò yé mi náà ni mo ṣe ń béèrè. Wọ́n mọ situation tí mo wà.
No, àti pé wọ́n lè máa rò pé bóyá torí pé kò ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀, no, o get pé kò ṣiṣẹ́ lọ́wọ́ ẹ̀ mọ́.
Pé mi ò ní mọ́.
So wọ́n á rò pé èmi náà mo ti rù pé bóyá ọlọ́mọ yẹn kí àjẹ olúwẹ̀, wọ́n ti rí pé ojú mi ti rí bákan bákan, ìyá ti ń jẹ ọ̀tá mi, wọ́n ṣe wí káwọn ràn mí lọ́wọ́, kán fún mi lówó kí n tẹ̀ tó fi ṣàwọn nǹkan míì, ṣe mo máa ra cream, máa ṣe gbogbo ẹ̀.
Kẹ́mi, àwọn ọ̀rẹ́ tí wọ́n ní mọ situation mi, wọ́n ń wò pé o ti rù. Ibo náà rí pé o rù sí? Ibo ló rù sí?
Rárá, mo ìjẹkùnrin tó wá rí bẹ́ẹ̀ gan-an.
Jọ ibo ló rù lára ẹ?
Mo rù mo ní
O rù sí bó ń bẹ̀. Kò sí problem, no, kò sí wàhálà.
ṣe wàá rí wa láìtàláì lóòótọ́. Ìkànnì wọn gan fẹ́ fún mi lówó pé kí n ra nǹkan fún ẹ wálé. Mo kàn wọ́n pé mi ò fẹ́ kán máa rò pé báwọn làwọn ṣe nǹkan fọkọ mi nígbà tí ó sọ anything ni mo ṣe ní kán kàn ọ̀bọ̀dọ̀ mi.
Irọ́ jẹ́ kọ́kọ́ fún ẹ. Ah, kí ló ṣẹlẹ̀?
Okay, oh mind.
Mi ò máa ń jọ jẹ́ kọ́kọ́ fún ẹ. Yìí tó fi lè fún ọ 200, wọn lè fẹ́ mi less than 500. Jẹ́ kọ́ fún mi, kò sí wàhálà.
Okay, bàbá wọn sọ̀rọ̀, I'll talk to them.
Ah, ò ṣe, ò ṣe.
O ṣe ọkọ mi.
Bí five, ò ṣe jẹ́.
O ṣe díẹ̀.
Hello?
Love
Jẹ́ lọ, pack everything
Okay.
and
sókè.
Yeah.
lust. Ooh. Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí.
Ah! Ìwọ lọ,
Oúnjẹ àjẹkù.
má máa sọ mí dẹni yẹ̀yẹ́, má máa sọ mí dọkọ lásán.
Ooh. Remnant.
Ẹ bàbá, bàbá, ó ní nǹkan kan tó ń bother mind mi.
Ọ̀túnba.
Èmi ò mọ̀ bóyá àwọn ọmọbìnrin fẹ́ bògùn jẹ́ mọ́ mi lára ni. Mo ń pé gbogbo wọn, àwọn ò ráyè, àwọn ò ráyè ló ń sọ. Èyí Tọ̀míwá àbí kí ló pe rẹ̀, mo pè é, ó sọ pé Àbújá lòun wà, òun ò lè make ẹ̀. Mo pe Yẹ́misí, ìyẹn gan sọ pé òun ò sí around. Ẹ dẹ̀ mọ̀ pé ó ti pẹ́ tí mo ti gbé àjẹkù lọ fún ìyàwó mi.
Ìyàwó ẹ̀.
Mo wá fẹ́ bi yín. Ẹ jọ̀ọ́, ẹni tí mi ò tí fẹ́ náà tó jẹ́ pé obìnrin, àjẹkù ẹ̀ ṣé mi ò lè gbé lọ fún ìyàwó mi?
Káì! Ọ̀túnba, má dánwò. Àkàbà ò ṣe gùn fẹ̀fọ̀n gángan mọ́ àfojú sarasara ságì. Adébáfẹ́ tó bá kárọ̀ onírù yóò rí jà róró. Bẹ́ẹ̀ pọtíwẹ̀ yóò rí jẹ́ sísìn. Bẹ́ẹ̀ bá fẹ̀jẹ̀wẹ̀ yóò rí jẹ́ àwọn ìyá mi òṣòro mọ̀fíà. Mo sì kìlọ̀ fún ọ. Má dẹjà o. Má dẹjà. Ọ̀túnba, á dáa kọ́ wá ọmọbìnrin tí wọ́n rẹ̀ ó jọ lọ́rọ̀ ìfẹ́ tẹ́jọ ní àṣepọ̀, oúnjẹ tó bá jẹkù kó lọ lè gbé fúnyàwó rẹ̀.
Ẹ mo mọ̀, but èmi gan ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Gbogbo àwọn tí mò ń bá sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n máa gbà lóòótọ́. Kán dẹ̀ wá, Ká ríra, wọ́n kàn máa yí mi bírí. Chief àwọn ń lọ fún lecture, àwọn ń lọ fúngbà, àwọn ń lọ fáwọn náà ń sọ fún mi.
Ọ̀túnba, gbọ́ kí n tó sọ, á dára kọ́lọ̀ lè wá ni o, kọ́lọ̀ lè wá ní kíákíá, kọ́ má wàá di ẹni àkànlẹ̀ bọ̀.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́, lẹ́dàá mi kọ̀.
Èmi gbàgbọ́tú yẹ kẹ́ òró jìgànjìgàn lógún.
Oúnjẹ Remnant.
Pẹ̀lú ọ̀rẹ́ mi, báwo ló ṣe wá ń feel báyìí?
Ah, kò yàtọ̀ rárá.
Ah,
Gbogbo nǹkan tó ń lò fún mi, gbogbo oògùn tó ń lò fún mi, mi ò ríṣẹ́ rárá. Bóyá mi ò ní kó gbé mi kúrò níbí báyìí. Ṣé mi ò ní kú báyìí?
ah, òun kú ọ̀rẹ́ mi. Oògùn tí dókítà kọ fún ẹ láàárọ̀ yẹn, ó ṣe jẹ́ ká tún try yẹn náà wò. Ẹ́ ọ̀rẹ́ mi,
Kò sówó lọ́wọ́ mi. In fact, sister mi dẹ̀ ní kò sówó lọ́wọ́ àwọn. Dàmé ta ti ná.
ó máa wá ga báyìí. Ó dẹ̀ ní ẹnì kankan tá a lè pè fún ẹ. Ẹ́
Ah, àbí wo gbà. Bá mi tún pe chief, mo ti pè wọ́n tẹ́lẹ̀, wọn ò gbé call.
ok. Chief wo ni nínú ẹ̀ ò? Torí chief tí mò ń wò bí báyìí ó tó mẹ́sàn-án.
Ah, Chief Ọlárẹ̀wájú.
Ok, mo ti rí wọn.
Ọlá, gbà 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 gbà.
Ẹ sà.
Sọ pé mo ò sí nílé, pé mo gbàgbé fóònù mi sílé ni.
Ah, kí n sọ fún ọ bẹ́ẹ̀ sà. Okay sir. Sorry sir. Hello.
Hello.
Àwọn kan náà sọ̀rọ̀, àwọn kan náà sọ̀rọ̀. Ẹ wọ́n gbàgbé fóònù wọn sílé ni wọ́n ti jáde.
Ẹ jọ̀ọ́, ṣáwọn ló drive fúnra wọn ni?
Ẹ fúnra wọn náà drive lọ, so èmi ṣẹ̀ṣẹ̀ máa lọ bá wọn bẹ̀.
Ẹ jọ̀ọ́, tí wọ́n bá dé, ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún wọn pé Bọ́lá pè wọ́n pé ó nídìí ẹ̀pù wọn sà.
Okay. All right. Okay. Okay. Ó dàbọ̀.
Kí ló sọ?
Àwọn kan ló gbé kọ́ ọ̀rẹ́ mi. Driver àwọn ló gbé kọ́.
Ah ah, driver gbé call chief. Kò ṣẹlẹ̀ rí, kò possible. Àbí wọn ò fẹ́ gbé call mi ni? Ṣé wọ́n sá fún mi ni? Kí ni mo fẹ́ ṣe báyìí?
Àwọn àgàbà ọ̀rẹ́ mi, kí wọ́n máa ṣe?
Orí mi máa wò mí ràn. Ah.
Ẹ ó ní pé àwọn nídìí assistant yín gan, pé ó dẹ̀ serious gan, pé yàrá àwọn ṣe pé wọ́n wá ní pé kẹ́ pé àwọn padà tí n bá ti dọ́dọ̀ yín.
Okay, no problem.
Okay sir.
But look here, níbo ló máa ń fọkọ̀ ẹ́ sí? Ẹ́ máa járe o, máa járe kó lajú ẹ̀ dáadáa kó máa járe ẹ̀.
Yes sir.
Mo ro sharp ju báyìí lọ tẹ́lẹ̀ náà.
Ẹ mi mọ̀ pé ẹ máa ní kí n sọ bẹ́ẹ̀ ni sir, ẹ má bínú.
Ó mọ̀.
Yes sir.
Sọ wọlé kó jẹ́ ká kó nbí.
Mọ̀wọlé ayé gbólógún wọ́n pa lórí
Ọmọ ètò owó oníkọlà kù ajírin ògbìdẹ̀dẹ̀ omi àtìdídà aṣọ dúdú ẹ̀wù dúdú ọlọ́jà méjì wọn ìjara wọn yàn.
lókun ìpẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ káre ọ̀yá bóde rẹ̀ òkè gbé òkè gbé òkè.
Yà bá ń gbé, bá ń gbé, bá ń gbé, bá ń gbé. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ǹlẹ́ ọ̀kárẹ̀ ọ̀kárẹ̀ ẹ mọ̀ pọ̀
Bàbá abẹ́ẹ̀ rí.
ẹ̀fún àbẹ́ kámọ́rè sùn ẹ làrọ̀ wá ẹ làrọ̀ wá ẹ làrọ̀ wá bó bá ro gógó dé bó bá ro dògó ọ̀bọ̀ ẹ làrọ̀ wá.
Kí ló ṣẹlẹ̀ bàbá? Kí ló ṣẹlẹ̀?
Ṣàgbàṣàgbà o. Wọ́n ti lo ọmọ yìí.
Wọ́n lò.
Wọ́n ti lò ó.
Wọ́n
Bẹ́ẹ̀ ni.
Bàbá, wọ́n ti lọ̀rẹ́ mi.
Wọ́n ti lò.
Bàbá, ta ló lò?
Èyí wọn yé mi. Òun lọ́mọ bí ó ti kó o.
Ẹ lọ àǹtí mi. Ẹ á ti wà ń bẹ̀, á ti wà ń bẹ̀. N tí mo ló likely kó máa ṣẹlẹ̀ sọmọ yín ló ti ṣẹlẹ̀ sí yìí o. Wọ́n náà ti lò ó. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ibẹ̀ la ṣì wà. Ẹ ó dáa, ó dáa náà, ó dáa, kò burú.
Ǹ tẹ́ ẹ̀ ṣe ní ìsìn.
Bàbá ẹ sì bá wa wá nǹkan ṣe sí ẹ jọ̀ọ́.
Àá wá nǹkan ṣe tá ẹ wá máa gbé nìṣó ń lé yín.
Ẹ wọnú ilé. Ṣe ṣe ṣe.
Kí ló ṣe?
Bàbá ọmọ yìí ti kú o. Ọmọ yìí máa ti dákẹ́.
Kò lè dákẹ́.
Ó dákẹ́, ó dákẹ́, ó dákẹ́.
Kò lè dákẹ́.
Ẹ wá nǹkan ẹ yí padà. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ mọ tó ṣẹlẹ̀. Ẹ wá máa gbé lọ. Ẹ wá máa gbé lọ.
Bàbá ẹ.
Wọ́n wojú rẹ o.
Wọ́n wo jẹ́ owó òròjọ́ lórí burúkú níwájú ọlọ́kọ̀. Yẹ ẹgbẹ́ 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 ọ̀yà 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 bẹ́ẹ̀ ọwọ́ ẹwọ́ ọ̀yà ẹwọ́ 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 ẹwọ́.
Gbé lọ́hùn, gbé lọ́hùn. Déjì, kó gbé lọ́hùn.
Ní kí ni?
Ní kíni?
Tó fọ́ọ̀nì. Last time tí mo travel ló ní mo rà.
Èló lè rà?
27 mo rà.
Hey!
1,000 sí.
2,000 yẹn wá ní big deal.
Ah, big deal ni o. Kí ló dé? Ẹ mo ṣe lè bẹ mẹ́lẹ̀ yẹn.
Ìyẹn ni kò mú green yẹn fine.
Green.
Yeah.
Ẹ ìpàdé náà insist tó kú sí pé 28 ni.
Last.
27 náà ń tà.
No, 28.
Ah ah, mo ti like.
Hello sir.
Ìyá oní business.
Hello chief.
Ní kí n ṣàjẹ́ ìwò bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo wà okay sir, yín ńkọ́?
Àmì rò wà abẹ́ rà.
Ẹ ṣé gan chief, God bless you. Mo rí alert owó tẹ send sí mi. Ah, ẹ wo, God will enlarge you. Yes sir, thank you so much.
See this one.
Of course, ó wà ń bí.
Ọ̀rẹ́, ó ṣe, má tẹ̀ múlẹ̀ tán ṣe tán.
Ó yẹ ẹ hold on fún, ẹ hold on fún. PJ, PJ, PJ.
Hey! Hello, hello, sir.
Ó báyìí.
My dad. Ẹ káàsán, sir. Ṣé wà okay? Mo wà pa, sir. Ọ̀rẹ́ mi Kẹ́misọ́lá. Ọ̀ ẹ má worry, mo ti parí iṣẹ́ ẹ̀. Ó lọ síbì kan ló kò sí around ni. Oh, okay sir, okay sir. Alright, okay sir. Ẹ má gbàgbé owó tẹ́lẹ̀ fẹ́ send mi. Ah, alright. Ẹ ṣé sir, ẹ ṣé. Alright, thank you. Bye.
Ẹ wá, kí ló ń ṣe yín báyìí?
Ní sùúrù náà kò tiẹ̀ yé mi. Kí nọ́mbà yìí lọ́wọ́ ẹ̀ lórí fún?
Ọ̀rẹ́ ẹ̀ ló ń sọ. Ó mọ̀ pé wọ́n rí lórí fóònù mi the other time. Wọ́n wá lọ́ọ̀rẹ́ àwọn ó láìkẹ́. Èmi dẹ̀ lèmi ti parí iṣẹ́ because èmi ti gbowó lọ́wọ́ wọn.
Ẹ jọ, iṣẹ́ kí lẹ̀ ń parí tẹ́mi ò mọ̀ ń pa oníṣẹ́ o?
Ah, ọ̀rẹ́ mi, wo PJ ti tà ẹ́, ó ti gba owó ńlá gidi lọ́wọ́ chief.
Lórí mi ó dá owó mi dà.
So ìyẹn ni wípé o tiẹ̀ tí sọ fún ọ lọ́rọ̀ fúnra rẹ̀ kó tó máa gbowó lọ́wọ́ máa yẹn tó ti gbowó tó pọ̀ tó yẹn.
Pékélé pékélé arúgbó gbẹgbẹ síta ní wàá sán. Mi ò understand yín. Ẹ ń gba owó without my consent. Ẹ dá mi lóhùn. Ẹ gba owó lórí mi. Ẹ bá ń Ẹ bá ń kówó tẹ ẹ gbà.
Tó ti gbádùn owó yẹn.
Àbí kí ló wá ṣe?
Wà lọ gba tiẹ̀, mi ò kó kọ̀ọ̀kan.
Wàá mú mi lọ. Ṣé babe, o gbà pé married woman ni mí ni? Look at my hand. Ọkọ mi wà lé, ọmọ náà dẹ̀ wà ń bẹ̀.
Pẹ̀lẹ́, oníyọ̀.
Hey.
Àmọ́.
Lọ́hùn, mo sọ fún wọn pé o sí ilé ọkọ.
Ah ah.
Má lọ débẹ̀ kó lọ máa ṣe bí married woman.
Padà lọ.
Wọ́n ṣe ń parọ́ o.
A ní kó wá lọ gbowó, kó wá lọ gbọgbẹ̀, mo ní gíríngì wà lẹ́rẹ̀.
Owó tẹ̀ gbà ẹ fún mi o. Orúkọ mi lè fún mi. Kébì ẹ̀kọ́ tèmi bẹ̀.
Wá dúdú ríngì sí.
Mo wá ní ìṣe mọ̀ ọgbó.
Jọ jàre.
Tẹ bá fún mi.
Last one yẹn, last bag yẹn.
Kí ni?
Èmi máa mú yẹn.
Mọ̀wọlé ayé gúnlógún wọ́n pa lórí lókè pẹ́ gbogbo àkàlà màgbóyọ̀ gẹ́gẹ́ lọ́rùn ayé tó tó mo ṣe fìlà. What did you just say?
Oúnjẹ àjẹkù. Ìtumọ̀ kí ló wí? Ìfẹ́ àfẹ́jù, love and lust. Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ayé yìí.
Hello sir.
Oúnjẹ àjẹkù.
Yeah, a ti ń bọ̀ o. Ẹ mo fẹ́ lọ gbé Kẹ́misọ́lá ń sìn, sọ wọn máa bọ̀ lọ́dọ̀ yín. Ṣé club house ní kí tí wàá bá yín? Abuja. So kò lè work lẹ́nu mọ́. Ìgbà ọlẹ́ máa dé báyìí. Alright, tó bá ti dé kẹ́ jẹ́ kí n mọ̀. Alright.
PJ, kí ló ṣẹlẹ̀?
Alright sir. Wọ́n láwọn ti wà l'Ábùjá.
Abuja bá wò. Ah, tí mo tún rò pé gbogbo fàájì la máa ṣe léni.
Mo dẹ̀ pè wọ́n.
Like, oh God.
Aha. Jẹ́ kí la fẹ́ ṣe báyìí?
Ah, bí a ká wábì kan lọ, because àṣà lè fi gbogbo múra ẹ̀ka jókòó sínú ilé.
Nígbà tí èlò hang out síbì kan.
Then kó pé Kẹ́misọ́lá kó lè wà wẹ́.
Nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn.
So bí a kò máa pé Kẹ́misọ́lá lọ.
Ìtumọ̀ kí ló
Hello babe.
Wo plans ti change wà lọ́mọ o.
Love and lust.
TJ, mi ò rí ọmọ tó sọ pé ó ń bọ̀ náà.
Bó ó lóun ti wà ń bẹ̀ yìí.
Ah, my God. Ẹ ó dàbí òun ló wọlé yìí.
Ṣebí mo sọ fún yín.
God damn it. Wow. Wow.
Good afternoon, sir.
How are you?
I'm fine.
Ah, from PG, right?
Yes, sir. Yeah, Kemisola.
Kemisola. It's a beautiful name.
Thank you.
Ó dẹ̀ mọ̀ pé o máa kẹ́mi sí ọlá.
Very sure, sir.
Wàá ṣètọ́jú mi.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á fún mi ṣe.
Ọlọ́run á fún ẹ ṣe.
Bẹ́ẹ̀ni, sir.
Àìwọ́ tẹ̀ ló máa fún mi ṣe. Wàá kàn máa lo Ọlọ́run láti jẹ́ kó fún mi ṣe. You are so beautiful.
Oh, thank you, sir. Thank you.
Ó máa kẹ́ mi ní gbogbo ọ̀nà tó bá mọ̀.
Tẹ́ bá ṣe fẹ́ ni, sir.
You look like an angel.
Thank you. Thank you, sir.
Ọjọ́ màámi o. Ah, yes.
Mọ́mí máa ní láti fáìn nìyẹn o.
Ah, I'm beautiful.
Okay, sir.
Then, let's go inside.
Okay, sir.
Trust and gain. Oh, love and lust. Ooh, àtàmọ́ àtàmọ́.
Can move.
Chip, chip.
I so enjoy your outing.
Oh, very well.
Oúnjẹ àjẹkù.
Mo really enjoy ara mi gan ni. Yes, sir. But àwọn ọ̀rẹ́ yín yẹn, wọ́n funny gan ni o.
Ah, sáwọn yẹn.
Wọ́n ti láì fàájì jù.
Ah, ọmú onífàájì ayé àtọ̀run làwọn yẹn.
Wọn ò fẹ́ ká kúrò bẹ́ẹ̀ rárá. Èmi náà rí bẹ́ẹ̀.
Tí n bá sọ fún yín pé kò jẹ́ ká máa lọ, ó lè jẹ́ 5 àárọ̀ ìlà máa kó bẹ́ẹ̀.
Irọ́ ni o.
Àwọn yẹn.
Mo ti rí bẹ́ẹ̀.
Ah, fàájì wà lára wọn bí wèrè.
Ìtumọ̀ kí ló wí? Ìfẹ́ àfẹ́jù, love and lust. Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ayé yìí. Oúnjẹ àjẹkù. Remnant.
Báwo ni? Sorry.
Sorry, Chief.
Ah, o rò pé kọ́ lẹ́yìn.
Oh, ṣé kọ́ lélẹ̀? Ẹ má máa worry tí mi. Ìkan lára àwọn ọ̀rẹ́ mi ló ń disturb mi. Mi ò fẹ́ kó ba fàájì àwọn méjèèjì jẹ́ ṣé mọ́.
Kò tẹ́ gbọ́dọ̀ bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Fàájì ò gbọ́dọ̀ bàjẹ́.
Kẹ́mi ò gbé kọ́.
Ó mọ nǹkan. Mo mọ̀ pé ó ti fẹ́ máa kánjú lọ ni o. Jẹ́ kí n ṣe kan kó tẹ̀ tó sọ pé ó máa lọ. Dẹ́fà máa lè lọ drop ẹ̀. Àbí báwo ni?
Chief, lọ síbò.
Mo rò pé ó ti fẹ́ máa lọ ni.
Pẹ̀lú gbogbo fàájì tẹ̀ ń gbé mi ṣe látàárọ̀. A wá di alẹ́ ìsìn máa ní mo lọ. No, I'm going nowhere. Ibi tá a wà yìí la máa jọ wà mọ́jú. Tó bá dé dọ̀la, driver yà lọ drop mi.
Till day break.
Yes, sir.
Till day break.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ fún mi dòdò jẹ nìyẹn o.
Trust and gain. Oh, love and lust. Ooh, àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí.
Kẹ́mi ò gbé kọ́.
Oúnjẹ àjẹkù. Oh, ooh, remnant.
Sorry, sorry, sleep, sleep, sleep. Sleep there. It's okay, sleep. Sorry.
Àfojúfẹ́ni máa fọkàn fẹ́ni. Oh, bójúbójú Ọlọ́run bọ̀. Trust Again. Oh, ooh, love and lust. Ooh, àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí. Oúnjẹ àjẹkù. Oh, ooh, Remnant. Ìtumọ̀ kí ló wí? Ìfẹ́ jù, love and lust.
Ah, uncle.
Sister, fóònù ti jábọ́ sórí seat.
Okay, ẹ ṣé gan ni. Bye bye. Ẹ kúlé.
Báwo ni?
Mo wá okay.
Tálẹ́ ní ẹ?
Okay, ṣé ẹni tó drop mi? Mo kàn rí wọn náà ni mo ní kànjọ kan drop mi sílé wa because mo mọ̀ pé Second Street ń bẹ̀rẹ̀ náà ń gbé. Ìtorí ẹ̀ náà ṣe gbé mi.
Second Street bẹ́ẹ̀ náà gbé.
Yeah.
Ibo ni wọ́n ti ń bọ̀ tó fi rí wọ́n ní Second Street?
Ibi tí mo sùn sí náà mo ti ń bọ̀.
Ibo ló sùn sí? Jọ ó sùn sí wo ni àbò sùn sáádó?
Gbó jọjọjọjọ dúró náà. Èwo gbogbo ló fẹ́ kí n dẹ́ lónà àwọn question tó ń bèrè lọ́wọ́ mi.
Ìtí n bá ti béèrè lọ́wọ́ ẹ̀ tó bá ti wọ̀n ẹni kò dáhùn, torí mo bí ẹni pé ibo náà ti rí ẹ gbé tó fi lè sọ pé ẹjọ́ ẹ gbé mi délé tó fi kúrò nínú ilé látànà. Ó tán.
Ibi tí mo sùn sí, wọ́n jùmọ̀ ìní náà ti gbé mi nígbà tí mo ń bọ̀ láàárọ̀ yìí. That is it.
Simple. Then ibo ló sùn mọ́jú?
Dandan ní kò mọ ibi tí mo sùn, ó ṣe ní problem báyìí náà. Tí wọ́n ní gbójú má bínú, ṣé bíbí ni mi ni? Dá mi lóhùn. Ṣé ọmọ kókó ni tó máa sọ mi káàkiri pé bo ni mo lọ, ibo ni mo sùn, mo lọ? Kí ló ṣẹlẹ̀ kókó náà? Ṣé ọmọ ẹni mi ni? Dá mi lóhùn. Ah, gbọ́, please jọ̀ọ́ torí Ọlọ́run, mi ìbá tẹ̀ wá láàárọ̀ yìí, má ní mi lára jọ̀ọ́, please.
Kẹ́mi,
Ah, kí ló dé náà? A gbọ́dọ̀ ṣe lè, ẹ kíní kan, bí kíní kan bí pé ọmọ kékeré ni mí.
Kẹ́mi, ṣó ti ṣe tán? Adult, ibo ló sùn mọ́jú? Adult tí ò kì í ṣe baby tó ń tì sọ́tún tì sósì, ibo ló sùn mọ́jú?
Oh my God.
Ṣé wàá lè dáhùn báyìí sí? Mo ti respect ẹ.
Ibi tí mo lọ ni mo sùn mọ́jú.
Ibo ló lọ?
Simple, ó ní problem. Wo bí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ ní àárọ̀ yìí, fi mí sílẹ̀, má ní mi lára rárá, jọ. Báwo ni?
Kẹ́mi, èmi ni wọ́n tó wájú ẹ̀ ló ń bá sọ̀rọ̀ báyìí.
Ẹ́
Mo ti di gbàkúlẹ̀ níwájú àbí? Mi ò lẹ́nu lórí ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ọkọ tó fẹ́ sílé.
torí pé wàhálà yìí ti pọ̀ jù ni. Mi yóò lẹ́nu wọ́n ti látẹnu mọ́jú ní sẹ́ẹ̀.
Mo látẹnumọ́ kí bèrè lọ́wọ́ pé mo níyàwó mi lọ látàlẹ́ àná tó ò dẹ̀ pè mí tó jẹ́ kí n mọ̀.
Mo dẹ̀ níbi tí mo ti sùn, ibi tí mo sùn sí ni mo ti ń bọ̀.
Ibo ló ó dá, ibo ló sùn? Ó tán, simple, ibo ló sùn?
Wá, mi ò kọ̀rọ̀ sẹ́lẹ̀nu, àmọ́ o ti látẹnu mọ́jú, ṣáàjẹ́ ni ẹni. Ẹ ṣáàjẹ́ ọkùnrin wà ní, obìnrin mọ̀ láti wọ́n ní títí ẹ̀ gbogbo náà. Just tell me, o ní problem o, o mọ̀ o. Fi mí sílẹ̀ lọ́jọ́ kan mi ò ṣọmọ kékeré náà. Wo, ló fi gbogbo yẹn lẹ̀. Báwo ni ṣọ́wọ́ mi ti jẹun? Ìyẹn ni kókó. Ṣọ́wọ́ mi ti jà bó ti fi pa, ó ti fi ajá àbí? Má bọ̀ ọkọ mi. Ṣé wọ́n fi ajẹ́? Àbí ètí? Ah, oh my God, ó ti fi àjọ mọ́ mi. Lẹ́nu alẹ́ àná sísìn, ó ti fún lóúnjẹ. Ibo ló ti ń ṣe báyìí? Kó dáná o. Ah! Yeah, let's go. Come and eat. Let me give you food, okay? Just tell me what you want. I'll give you now. Let's go. Àwọn bí àwọn nìkan lọkùnrin. Gbàdá àdúgbò àmọ́ pé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ń ṣe wá. I don't know.
Ooh, àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí.
You got this food.
Oúnjẹ àjẹkù.
Let me take another one. Sorry. Thank you. Báwo ni?
Àdúpẹ́ jàre.
Kí ló dé tó lọ ra dúró nǹkan tó rà wáyé? Ó ti pọ̀ jù náà ó.
Ah, gbogbo ẹni tí chief bá ti love bẹ́ẹ̀, wọ́n ṣe máa ń fẹ́ kára fún wọn nìyẹn.
Wo, gbàdá chief lóhùn. Sórí chief bí kan bọ́ mi ló máa ń ṣe wọn. Tí má ti wá kí wọn bá wọn máa kó oríṣiríṣi kan fún mi ní mélòó ní ara mi. Wọ́n náà wò mí mọ́ tóbi tó kí tó máa jẹ nǹkan tó pọ̀.
Àfi sùúrù.
Àbí?
Ẹ̀yin tẹ́ ti tóbi tẹ́nu.
Ọmọ ó ṣẹlẹ̀. Ó yá, ìwọ náà dé ìtókù kò lọ jẹ́.
Ẹ ṣé o, Ọlọ́run á pẹ̀lú ẹ̀yin, really appreciate it gan.
Àmì àmì àmì.
Ẹ ṣé gan.
Ìwọ náà ṣe ọmọ bẹ́ẹ̀. Àbí?
Tó lórí burúkú ni ẹni má ṣàǹfààní ní ẹ ṣá.
No, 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 no.
Oúnjẹ àlejò tí mo rà fàlejò ò fẹ́ jẹ.
Baby, baby, hold on. Èmi mo ní kó máa gbé lọ.
Àwọn náà wọ́n ti wá okay sir.
Gbogbo ẹnu ẹ sọ̀hún, gbogbo ẹnu ẹ sọ̀hún. Mo mọ nǹkan tó ń ṣe. Kò sígbà tí n bá ránṣẹ́, ó máa ra ẹsẹ̀ sí nǹkan tí n bá rán ni nítorí pé kó lè jẹ́ èyí tó kù.
Ah, chief.
Olọ́rọ̀ tó fẹ́ sọ.
No sir, sorry sir.
Olọ́rọ̀ tó fẹ́ sọ àbí? Olórí burúkú somebody. Àtẹnu ó yá gbélẹ̀.
Gbélé máa jẹ nǹkan mi ni.
Baby, just take it easy.
Kí ló fẹ́ fa sìgáàrì obìnrin? Jáde jáde kó ní yàrá fún mi.
Ẹ má bínú sà, àwọn náà pé.
Má worry, màá rí ẹ later kí n tó lọ. Ṣùgbọ́n má worry.
Òpònú leléyìí náà.
Baby, take it easy. Mi mo ní kó gbé kó lọ jẹ́ náà.
Wò ó má dá lóhùn bó ṣe máa ń ṣe nìyẹn. Ó máa mọ̀ mọ̀ ra extra tí oúnjẹ tí ń bá ràn. Jẹun tó kù.
Ṣé wọ́n fẹ́ jẹ ni? Oya, let me give you. Just kiss me.
Má ṣe ìyọnu.
Kiss me now.
Má ṣe ìyọnu, má ṣe ìyọnu, má worry. Èmi ni máa jẹ́, but later ni máa jẹ́. Ṣé o ti gbọ́?
Oh. Okay, I'm good to go.
Báwo ni? O ti fẹ́ máa lọ nìyẹn.
Ah, lágbára Ọlọ́run, kí ló tún kù?
Okay.
So, tí n bá ti dé ilé ìsìn, àwọ̀.
Yeah.
So, gbé sílẹ̀ wọ́n máa palẹ̀ mọ́ náà.
Ọ̀tẹ̀ ni máa gbélé sínú. No, má worry, eku lọmọ yẹn. Ah, wàá bẹ́ eku ni.
No wahala, so I'll see you later. Baby.
Kọ́lá, wa mọ́tò ìgbésẹ̀ lé kínní yìí náà. Báwo ló ṣe ń wa mọ́tò bẹ́ẹ̀ tán fẹ̀yìn mọ́ nínú báyìí náà?
Ẹ má bínú sà, yín lẹ́ sọ pé mo máa ń sáré jù sà, torí ẹ̀ mo ṣe ọ̀rá.
Èmi ni mo sọ pé o máa ń sáré jù. Jọ̀ọ́ wa mọ́tò kó gbẹ́sẹ̀ lé tọ́tù fún mi, èyí tí mo ní nǹkan ṣe lé tó bẹ̀rẹ̀ sí ní wa mọ́tò bí òpò ni.
Sorry sir.
Ah,
Sorry sir.
ah, táìmù tó bá yẹ kó ṣe nǹkan ò ní ṣe. Ah, hello Olúwàbùnmi, how are you?
Hello, Daddy. I'm not fine. I'm not fine at all. Mọ́mì ni.
What? Kí ló ṣe mọ́mì?
Mi ò mọ nǹkan tó ṣe wọ́n. Wọ́n kò dédé develop attack kan láìpẹ́ yìí. The worst part now is that àwọn doctors ní kó jẹun, kó lè lògùn. But mọ́mì láwọn ò l'appetite.
Kò jẹun bíi ti báwo? Kò ṣe ní jẹun. Ẹjọ́ wọn ò bá jẹun ẹ̀yin èlé fínú ni kẹjẹ́ kó jẹun kó lálàáfíà. Ok, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Okay, sir. Ẹ máa kọ́tù láti máa bẹ̀ wọ́n kó jẹ́ kó tiẹ̀ jẹ́ díẹ̀.
Ok, ẹ mo ń bọ̀, màá dọ́dọ̀ yín sìn. Lókè àkọ́lá, ó yá tán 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 padà. Tọ́ọ̀nù mọ́tò fún mi, my friend.
Ẹ̀yin ni mo rí kí ẹ kú ọ̀rọ̀ ìyá, ẹ rí ọmọ tọ́jú ẹ̀yin náà. Ẹ má bínú, mo fẹ́ báyà yín ní gbólóhùn. Ẹ dúró dè mí níta. Adébísí, ọ jẹun ni,
Bàbá, mo ò ní appetite.
kí náà ń pè báyìí?
Oúnjẹ òun mi jẹ.
Ọ fẹ́ sọ̀rọ̀ àná di bá mi kò jùmọ̀ tó mọ́. Ọ jẹ ni ọ, torí pé ìlú kan kì í kọ́ wọn owó, òòṣà kì í kọ́ wọn obì, igi kígi báyìí kì í kọ́ ṣàgírí ọ̀sán kì í kọ́ àtàrí, takẹ́sẹ̀ báyìí ní ìṣẹ́ láwùjọ òun, ó yá máa jẹ́. Ó lè ṣe yànnàyànnà sójú sósó, máa jẹ́,
Oúnjẹ àjẹkù.
máa jẹ́, máa jẹ́, máa jẹ́. Mẹ́kún máa sọ ní ọmọ kékeré kan ìwọ náà ẹ̀kún kẹ́gùn máa mú jẹ́.
Oúnjẹ remnants.
Ọ̀túnba,
Ah, bàbá, báwo ni?
àti dúpẹ́ lọ́wọ́ Ọ̀rúnmọlẹ̀, a dúpẹ́ lọ́wọ́ òkè àgbọ̀nà tí ń bẹ́ẹ̀ lù sàárẹ̀, ẹnu ẹ̀ ti sí,
Olúwa ṣe. Ẹ́ ó ti jẹun.
ti jẹun, ó ti jẹun, ó parí ẹ̀ pátápátá.
Ó parí ẹ̀. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe. Ẹ ṣé mo lè yọjú sí?
Ẹ̀yìn yìí sí Ọ̀túnba,
Àfojúfẹ́ni máa fọkàn fẹ́ni.
ọ̀dà bó dúró báyìí o.
Oh, bójúbójú Ọlọ́run bọ̀.
Kẹ́mi,
Oh, bó bá lè pè
Kẹ́mi,
Ah!
mí.
ìwọ kọ́ ni mò ń pè ní.
Ó lè pè ń paṣá, wọ́n ń pè mí ni mò ń dẹ́ lóhùn.
Ní kí ni? Ó dáhùn.
Ah! Ṣé ó nígbà tí wọ́n forí lọ lẹ́yìn wọ́n fẹ́ ṣubú mẹ́ẹ̀ sìn ni?
Tó bá máa ṣubú kó ṣubú, tó bá fẹ́ ṣubú síbẹ̀ kó ṣubú, ó dá mi lóhùn.
Kémi ṣubú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ òkú wà kẹrin náà ṣètò rẹ ti yé mi.
Ní kí ni? Mo sọ fún ẹni pé ibo ló ń lọ tí mo bí ẹni yẹn.
Ó ti yé mi.
Where are you going to?
Mo ń lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Ìkọ́nà ọ̀rẹ́ mi ṣe birthday, mo dẹ̀ ń lọ síbẹ̀.
Ṣóṣe mo ní?
Pé kí ni?
Èmi àti ẹ wà nínú ilé látànà, so ṣe mọ́ sí pé wà tọ́rẹ́ ẹ̀ kan ẹ̀ ń lọ síbì kan fún birthday abẹ́ẹ̀kọ́.
Mi ò rántí ni mo lè ṣe rántí mo lè sọ fún ẹ̀sìn. Ah, kí ló ní wá náà, kí nìkan tó fẹ́ náà?
Mo ti mọ
Ṣọ́mọdé ni mí ni? Ṣé mi ò lè rìnrìn mi láì sọ fún ẹni? Dá mi lóhùn.
sọrísì tó fi lè rìnrìn ẹ láì sọ fún mi.
Because I'm an adult, mi ò kí ń ṣọmọ kékeré. Má máa gbé ẹ̀rọ tó kúgbà tó mọ tó ń gbé ọmọ ẹjọ́, kí ni ìtumọ̀ yẹn?
Òun ló kàn ṣe lè jáde bó ṣe wù ẹ́ àbí? Òun ló yìí tó sọ fún mi nìyẹn. Ó kàn lè jáde bó ṣe wù ẹ́. Ó dà, ọ̀dọ̀ ọ̀rẹ́ ìwo ló ti fẹ́ lọ ṣe birthday o? Ọ̀rẹ́ ìwo ló ṣe birthday? Gbogbo wọn náà ni mo mọ̀. Èwo nu wọn?
Ẹ jọ, ṣé dandan ni kó mọ ètò ìṣe bẹ́ẹ̀ nínú wọn ni?
Mo ń dà tí mọ́.
Ìkan nínú wọn ló ń ṣe, mi ò ní láti sọ fún ẹ. Ṣùgbọ́n mi ò ní láti sọ fún ẹ. Problem tẹ́lẹ̀ náà ni pé kí ṣáà ti wọlé sùn, máa wá sùn lé lálẹ́, ó ti tán. Ìyẹn kọ́.
Kẹ́mi, ìwọ ò ní láti sọ ọ̀rẹ́ ẹ̀ tó ṣe birthday fún mi. Ṣé o mọ̀ pé gbogbo ìhùwàsí ẹ ó ti yàtọ̀ nínú ilé yìí? Ò ń try láti sọ fún mi sí pé ò ń sọ fún mi sí torí pé kò síṣẹ́ lọ́wọ́ mi mọ́. Ò ń sọ fún mi nítorí pé mi ò ní nǹkan kan tí mo fẹ́ ṣe mọ́ báyìí. Ìwọ ló ń bọ́nu ilé àbí?
Ìwọ ló mọ̀ yẹn, mi ò sọ bẹ́ẹ̀.
Òun ló ṣe lè sọ fún mi ibi tó ń lọ.
Mi ò bẹ́ẹ̀ sọ.
Òun ni mi ò ṣe ní right láti bá ẹ sọ̀rọ̀ mọ́ àbí? No problem, lọ.
Bọ́ ìwọ ọmọkùnrin ó látẹnumọ́ ṣá. Ó látẹnumọ́.
Ẹ kò sí wàhálà àbí?
Anyway, tí má dé àwọn máa sọ, má dà mí dúró torí time ti ń lọ. Màá rí ẹ later.
Kẹ́mi, mo ń sọ náà tún lọ. Bí mo ṣe sọ tó náà tún lọ. Àbájọ wọ́n sọ bẹ́ẹ̀ náà. Ohun tó try láti jẹ́ kí n ṣe, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe. Ohun tó fẹ́ kí n ṣe Kẹ́mi, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣe. Ṣó ti yẹ? Kò sí problem. Wọ́n ló kùn kí n gùn títí kó má níbi tó ti fà wá. Kò possible. Sáyé gbogbo wa bàjẹ́ náà ni. Kórèdé wà, ó wà, ó wà, ó wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Daddy Korede, ẹ káàsán.
Látẹ̀kọ́ dẹ̀dá wọn dúró.
Ah, má bínú. Fáìlì tí Mr. Charles gbé fún mi, òun ló dá mi dúró. Má bínú jọ̀ọ́, ọ̀rẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́, báwo níṣẹ́?
Ah, a dúpẹ́.
Torí ọ̀rọ̀ rẹ yín náà ni mo ṣe wá síbí. Òun náà nìwọ náà tí ló ti mọ̀ yẹn. Kò sí nǹkan méjì ju pé mi ì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, mi ì mọ ibi tí mo lè sọ pé ká parí ẹ̀ sí. Kò attend sí anything mọ́. Kò tọ́jú ilé, kò tọ́jú ọmọ, kò dá mi lóhùn. Mo pè é, kò gbé, kò pè mí padà, mi ò rí. Kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ dẹ̀ ni gbogbo yín, ẹjọ́ ń ṣiṣẹ́ níbì kan náà ni, kí ni nǹkan tó dé? Because tí mi ò bá sọ̀rọ̀ yìí jáde, kó má jẹ́ pé yín náà lè máa blame mi later yìí pé ìgbà tó rí báyìí ẹ ò sọ fún wa. So anything tẹ́ bá mọ̀ nípa ẹ sọ fún mi, ó dà mú bẹ̀ yẹn jọ.
Ah, no, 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 no.
Mo nífẹ̀ẹ́ ìyàwó mi ni, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ lè sọ̀rọ̀ àbí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé rí ọ̀rọ̀ Kẹ́mi kò yé àwa náà because ó ti sideline àwa náà, kò bá wa náà ṣọ̀rẹ́ mọ́, ó ti bá àwọn ẹlòmíì ṣọ̀rẹ́, so àti ẹ̀mọ́ nǹkan tá tẹ̀lé sọ sí.
Ẹ wò Daddy Korede, ẹ máa ní sùúrù ni. Ẹ má worry, màá mọ tí mo ṣe máa get ẹ̀.
Tọ̀míwá, báwo lo ṣe fẹ́ gẹ̀tẹ̀ tèmi ò lè gẹ̀tẹ̀? Mi ní problem pẹ̀lú yẹn. Àmọ́ ìjọ́ tó bá ti fẹ́ rí i, ó ṣe pè mí dání. Ibo ló wà?
Àmọ́ ibi tó wà, èmi ò mọ ibi tó wà.
Kí ló tó mọ lójú?
Ah, no, as in, ẹ máa ti ẹ kọ̀ jọ, ẹ mọ̀ pọ̀ rẹ̀ mi ni, ẹ má worry, ẹ má worry.
Ẹ mo rí tó mọ́ òun lójú sìn ní ọmọ Yorùbá dẹ̀ ni mí. Mo sọ pé bo ló wà? Ah, no, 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 ẹ má rí.
Àmọ́ ibi tó wà. No, uncle. Ṣó fẹ́ kó bá mi? Kí ni problem ẹ̀? Ṣé mo mọ ibi tó wà ni? Ọ̀gbẹ́ni wò ó.
Ìgbà tẹ́jọ́ ń gba gbogbo ẹ̀ mọ̀ àbí?
Kí lẹjọ́ ń gbà?
Ah, ish.
Mọ̀wọ́lé ayé gúnugún
Lọ mo fẹ́ rí mọ́tò mi báyìí báyìí torí Ọlọ́run.
lórí
Sista Kẹ́mi,
Ọmọtọ́lá, báwo ni?
lókè ìpẹ́ gbogbo àkàlà màgbó yọ gẹ́gẹ́ lọ́rọ̀ ayé
Sista Kẹ́mi, ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin àtẹ̀gbọ́n mi náà lẹ ṣe kí mi bẹ́ẹ̀ yẹn?
Báwo ni mo ṣe fẹ́ kí ẹ?
tó
Ó kí mi, mo dẹ̀ dẹ́ lóhùn. Ṣé ẹ̀ṣẹ̀ wà ní mo yẹ dẹ́ lóhùn ni? Àbí mo bù ẹ́ jágbà tó kí mi?
tí ó jọ.
Dá mi lóhùn.
Ẹ wọ, ẹ jẹ́ n sọ nǹkan fún yín o, kò ń ṣe gbogbo nǹkan tó bá ń dán ni wúrà o.
Ṣé mi ló ń bá wí? Dá mi lóhùn. Ọ̀ ókè, torí pé o ti dá mi lóhùn sí o kí mi. Mo dẹ̀ àtẹ̀yìnsẹ̀ mo kí ara ló ṣe ń wọ ẹnu òṣìṣẹ́ mi.
Ìwọ sọ fún mi pé gbogbo tó máa ń dọ́kọ́ ni wúrà. Ṣé wọ́n lè sọ fún mi pé nǹkan tó ń dọ́kọ́ ni wúrà, right? Ó kò lè kọ́ mi, ó lè fún mi lọ́pọ̀lọpọ̀ kí n mọ̀ kan tí mo fẹ́ sọ. Ó dẹ̀ pò sick. Wo bí sórí next time tó bá rí mi, tí bá gbà báyìí, gbà báyìí ni kò yà sí gbó. Ṣùgbọ́n kí ló fẹ́ gbogbo orí gbogbo òṣì ẹjọ́ ẹ̀kọ́ náà? Ṣé nítorí pé mọ́tò tí mò ń wá tí mi ò tí ì ní ìbàlẹ̀ ló jẹ́ kó bá mi bí? Ká ní kò ṣe ẹni má ti lọ́nà o. Èmi wà lè dúró mi àkíntẹ́ kó máa pass sọ́ọ̀sì mi lára. Ṣó ti gbọ́? Good day. Sure.
Oríṣiríṣi àánú àǹtí dẹ̀ ṣe mí ṣá, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé wọn. Bọ̀dá mi, tẹ bá rí bọ́n ṣe embarrass mi, wọ́n fi mí wé ajá àti ẹran. In fact, tẹ bá rí bọ́n yín ṣépè fẹ́yìn gangan fúnra yín. Wọ́n láwọn ò lè padà sínú iṣẹ́ àtòṣì mọ́ o. Bọ̀dá tèmi ló wá fi ń wé iṣẹ́ àtòṣì. Ó ga o.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ mọ̀ pé tẹ́lẹ̀ náà ọlá inú kan tí mo ní sí yín gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sábúrò ló jẹ́ kí n máa bá wọn máa fi taratara ṣe náà lọ títí bẹ́yẹn. Ṣùgbọ́n ṣé wọ́n àǹtí tẹ́ fi gbogbo ọjọ́ ayé yín tẹ́ fi sìn láwá fẹ́ yín lẹ̀ sínú ìrònú bíbá ẹ̀ ló wá tẹ̀lé àwọn ọlọ́run mọbi tó wà tó ti ń ṣe ayé wọn tó ń jẹ gbogbo ayé, ẹ̀yin dẹ̀ wá ń bíbẹ́ fẹ́ fi ìrònú ṣe ra yín léṣe sí wa lọ́rùn torí Ọlọ́run. Bọ̀dá mi, ẹ̀ẹ́dẹ̀ jọ ń torí Ọlọ́run. Bọ̀dá mi, ẹ ti tíra ètò. Bọ̀dá mi, ẹ̀wẹ̀ lọ fẹ́ yàwó mi.
Ẹ̀yà fẹ́yàwó mi.
So ẹ má fi ìrònú délé, ẹ tètè máa lọ.
Bọ̀dá mi, sọ ládùú gbogbo ọ̀rọ̀ tá a sọ sílẹ̀, nǹkan tẹ́ máa sọ lélẹ̀.
A ní kí ẹ máa lọ lé.
Bọ̀dá mi, nítorí Ọlọ́run, bọ̀dá mi, ẹ má fìfẹ́ torí ìfẹ́ má ṣe ra yín léṣe. Ọlọ́run má yẹ kí nǹkan ṣẹlẹ̀ sí yín lé ní obìnrin yóò máa ní yọjú, ẹ máa ní rì. Ẹ má torí obìnrin kẹ fúnra yín lápá tẹ́ńṣọ̀ kẹ para yín sí wa lọ́rùn. Abẹ́fẹ́ ká lọ pa àwọn olórí ẹbí sí. Èmi ò fẹ́ o.
Hello? Hello?
Sá sá.
Hello? Ẹ máa lọ.
Bọ̀dá mi, ká máa lọ.
Bọ̀dá mi, ká máa lọ. Àti gba kún sọ fún yín nìsín. À ń sọ fún yín ẹ̀ dáhùn. Ṣé wò dẹ̀ ní jẹ́ a máa lọ? Kó jókòó síbẹ̀.
Ìtumọ̀ kí ló wí? Ìfẹ́ àfẹ́jù, love and lust.
Ọjọ́ mẹ́ta.
Àtàmọ́.
Gbogbo ilé ńkọ́?
Dáadáa ni mà.
Ah, a máa rí yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mr. Ẹ rán mi létí orúkọ yín yẹn náà.
Báyọ̀ lorúkọ mi.
Ah, Mr. Bayo. Ah, ẹ ṣé, ẹ fẹ́ wá patronize wa ni o.
Ẹ ti gbàgbé máa o àwọn ọ̀rọ̀ tí a sọ ní ọjọ́ yẹn. Ní ó jẹ́ ká tiẹ̀ fìyẹn lọ́nà ìjọ ṣáà lè rí bí kan jókòó sí ká sọ̀rọ̀ mọ́.
Ọ ẹ wò mí busy o, táìmù ń bá ṣiṣẹ́, jẹ́ ká sáré sọ nǹkan tá a bá fẹ́ sọ.
Má bínú. Ohun tí mo fẹ́ sọ fún yín náà ni pé lákọ̀ọ́kọ́ ẹ má bínú sí bí mo ṣe hùwà ní ọjọ́ yẹn. Ẹ̀kejì ni pé èmi náà lọ jókòó, mo lọ rò wò dáadáa, mo dẹ̀ ti rí i pé opportunity ńlá lẹ fún mi. Ẹ ọ̀nà mi ni láti bá mi sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn pé kí n máa manage yín. Mi ò sọ tíṣẹ́ o, pé kí n manage life yín gangan. Mo rí i pé opportunity ni pé irú yín ẹ gbéra yín fún mi pé kí n manage yín dé everything. Mo rí i pé opportunity ńlá ni. Mo ti agree ma.
Ah.
Mo ti agree, a lè máa manage, a lè máa manage ara wa.
Ẹ wò ó, ní àkọ́kọ́ náà, èmi dúpẹ́ fún Ọlọ́run.
Manage ara wa.
Ṣé mo pé àwọn kan wà wọ́n lójú, àwọn kan ò lójú.
Bẹ́ẹ̀ni,
Nínú àwọn tó tún wá lójú yẹn, àwọn kan wà wọ́n lójú wọn ò fi mọ̀ràn wò.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ah, ah. Ẹni tó bá wò mí látòkè délẹ̀ tí mo ṣe wà ẹ̀, tó wá lóun ò rí mi, ah, definitely ẹni yẹn ò rí nǹkan kan.
Àwọn ojú ń dùn ni kò rí nǹkan kan.
Ẹ̀yin náà mọ̀. Olúwa ṣeun. Mo ti léèyàn kan tó ń manage mi.
Olúwa ṣe ọmọ.
Ẹ wo ring lọ́wọ́ mi. Ṣé ti gbọ́? Kò sí ààyè pé ẹ fẹ́ wá manage anything bí báyìí mọ́.
Ẹ má bínú, madam, ṣé rí gbogbo nǹkan tí bá ṣe fún yín, ẹ má bínú. Lẹ́nu gbàwo sí gbàwo lèèyàn kan ti manage yín, mo understand pé èyí ń bínú ni. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo ti ready sí.
Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò ń pẹ́. Nígbà tó yẹ pé mo járọ, ẹ̀yin náà ẹ wò mí. Ẹ jọ̀ọ́ ẹ wá máa lọ. Ẹ wá máa lọ káwọn èèyàn tó máa rí èmi àti yín. Pàápàá gan-an, bébì mi lè máa bọ̀ gan kó máa rí ìdúró. Mi ì fẹ́ nǹkan tó máa da ilé mi rú tí mo ṣe wà yìí o.
Mo ti understand, ẹ má bínú lọ.
Mo máa pe security sí ẹ o. Mo máa pe sí ẹ. Ó máa tì ẹ́ dànù kó má rò bíi pé gíga ẹ ló ń dì sí ìwẹ̀ oníranù. Ìgbà tá à ń pè kó wá jẹun gidi, ó ń sá sẹ́yìn, ó ń ṣe bí ẹni tọ́lọ́run wà lẹ́yìn ẹ̀. Ó rí. Èdè káká kùkùkù.
Sweetie. Yeah. Sweetie. Dear. How are you?
Ẹ ti dé. Ẹ káàbọ̀.
Ẹ ń bo ni mọ́mí yín gbà lọ?
Wọ́n ti jáde, sir.
Ó jáde.
Bẹ́ẹ̀ sir.
Ẹ̀yin bo ló sọ pé òun lọ?
Ìgbà tí wọ́n lọ, mo ṣe láti béèrè lọ́wọ́ pé bọ́ ló ń lọ. Wọ́n dẹ̀ ní mo ní right láti béèrè. Mi mọ bí tọ́ lọ́wọ́ dágbére.
Ipò ò ní right láti béèrè ibi tóun lọ.
Bẹ́ẹ̀ sir.
Ẹ̀ẹ́n, ok. Ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Ọ̀dọ̀ ọ̀rẹ́ tẹ̀ jẹ́ ń pè kémi gan pè pàápàá.
Okay, sir.
Kò gbé kọ̀lẹ̀. Kò gbé o. Ok. Ṣó ti rí ìyá yín? Ṣó ti rí ìyá yín? Ó ti bẹ̀rẹ̀ sí ní rìnrìn kùnrin. Ibo ló gbà lọ tí ibo ló fi fóònù ẹ̀ sí?
Daddy, take it easy. Ah, títí alẹ́ wọ́n máa dé.
Títí alẹ́. Títí alẹ́ lòun máa dé. Ṣé mi ò ní jẹun nílé yìí? Anyway, kò sí problem. Ó mọ̀ ọ̀dọ̀ ọ̀rẹ́ tó máa wà mẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ sir, ní junction.
Bá mi lọ síbẹ̀. Ẹ lọ bá wò wá ń bẹ̀. Tó o bá rí ń bẹ̀, o tún mọ àwọn ibi tó ń jẹ̀ sí. Ó gbọ́dọ̀ wọnú ilé ìwà o. Ó gbọ́dọ̀ wọnú ilé ìwà o. Irú nonsense wo wá nílé báyìí sí Ọlọ́run?
Ọ̀túnba.
Awo.
Sí òsì.
Ọ wà mẹ́wàá wà.
Kí ló tún dé?
Máa délé sí máa ní. Mi ì máa bá ìyàwó mi nílé. Gbogbo ẹrù ẹ̀ pátápátá ló ti kó.
Báyà.
Mo pè é, kò gbé kọ́ọ̀lù mi o. Kò gbé o.
Tún pè, tún pè, tún pè.
Bàbá kò sẹ́rù. Ah.
Ó ń sàwádà ní tún pè, tún pè, á gbé.
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ah! Ó ti wá pa pátápátá.
Báyà! Ó ṣe kí ni?
Ó ti pa o.
Òró.
Ó ti pa o. Ó ti pa bàbá.
Ìwú tí mẹ́rù náà ti ń jẹ́ sákísá jàjàjàjà. Ẹ mú lọ sílé ọ̀sọ̀rọ̀ gídọ̀. Wọ́n ti gbà kẹ̀lé lọ́wọ́ aṣẹ́dùn báyìí. Wọ́n ti gbọ́kọ́ lọ́wọ́ àjírọ̀ ni.
Ẹ tún mọ̀.
Ah! Ká mọ̀ sọ́ di ọmọ ẹni tí má bẹ̀rẹ̀ wọlé ni.
Bàbá.
Ẹ ẹ Ah!
Bàbá. Bàbá.
Àfikọ́ wà kàn. Ọ̀túnba, àfikọ́ ọ̀rọ̀ ọmọbìnrin yìí.
Wọ́n bẹ ní fẹ́ wá sí.
Àfikọ́ wà.
Ah! Bàbá.
Tó bá wà, tó bá wà, ewu wà o. Torí pé ewu ti ń bẹ lóko alóńgẹ́ báyìí. Lóńgẹ́ fúnra ẹ̀ gángan, ewu ni. Àfikọ́ wà. Gbàgùtù yẹ kẹ́ ọ̀rọ̀ jìgẹ́ jìgẹ́ ló.
Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí.
Ó kọ́ mọ̀nàmọ́ná lẹ́yìn òṣìkà.
Bàbá, ẹ gbà mí, kò síbi tí fẹ́ wá sí.
Gbà tí ó ga jù kò tí lé gbogbo wọlé.
Ẹ̀yin ni mo bá yí bàbá. Kí ló dé? Ẹ jẹ́ gbọ́ tèmi.
Ìwọ ló kàn.
Ẹ mi ti báwo?
Ìwọ ló kàn. Wọ́n
Ẹ wò ó, kò síbi tí fẹ́ wá sí. Nǹkan tá a bá máa ṣe ní kẹ́ sọ.
Ọ̀túnba, ìjókòó ẹ̀ ń bí nǹkan ó ti léwu.
Ah!
Ó ti léwu.
Ó léwu.
Ìjókòó kan ló kàn.
Bàbá, èmi ò bọ́ta nu lé yín o. Ibí ni bóyá ẹ máa gbà mí àti pa ń bì. Níbo ni fẹ́ máa wá kiri sí? Ẹ ti bà tèmi jẹ́. Ẹ ti bà tèmi jẹ́, ẹ ti bà láìfù mi jẹ́. Ẹ dẹ̀ ní kí n máa wọ́ ọmọ kí n máa wẹ́ ní ẹlẹ́dì kiri. Níbo ni fẹ́ wá sí? Ẹ bá mi wá tún ṣe kẹ́ pé àwọn dádì yín bì kọ́ wá solution sọ̀rọ̀ ọ̀rọ̀ gbèsè ayé mi. Ẹ dẹ̀ ní máa lọ. Níbo ni mò ń lọ? Mo mọ̀ bóyá tí bá jáde bí máa ya wèrè. Ẹ wá sọ pé kémi kí n máa lọ.
Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí.
Wayo Allah Ubangiji.
Níbo ló wà?
Kai. Wallahi, wallahi, wallahi ba kariya bane, èmi ba kwano. Kò sí àwọn ilé rárá rárá ni.
Striker, ó kàn fúnra problem ṣe yẹn náà. Bá ṣe ń wà láàmú láàmú tó. Kò sówó lọ́wọ́ ẹ̀ náà. Ọ̀gbẹ́ni wa, jẹ́ ká máa lọ. Ah!
Kò sówó lọ́wọ́ ẹ̀. Aláyé tó fún mi ní information kò lè fún mi lófo. Ẹni sọ̀rọ̀.
Wayo Allah. Allah mai taimako ka taimake ni.
Aláyé,
Allah ka taimake ni.
kí ló ń ṣẹlẹ̀ náà? Kò sówó lọ́wọ́ málàmì yẹn. Ẹ̀ sure. Okay.
Ó ní kò sówó náà.
Don't worry. I'll kill you! I'll kill you now!
Wait, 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 wait. Ya haƙuri, kada ka.
Ṣẹlẹ̀ kí ló gbọ́dọ̀?
Awa, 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 awa.
Oh, owó wà.
Yìí
Àwọ̀ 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 àwọ̀.
Ah. Down, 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 down.
Ṣé kí wọ́n wà nílé? Ló fún wa láṣẹ láti ẹ̀kọ́.
Èmi àgbàgbé ni, àgbàgbé, àgbàgbé ni,
Ó gbàgbé. Ó rántí bóyá owó wà nílé.
àgbàgbé ni, àgbàgbé ni, àgbàgbé ni,
Ok. Ó ti ń guys.
àgbàgbé ni.
Ó ti ń bẹ́ẹ̀ ni ṣe.
Ah, kí ló fi lè pa náà? Ẹ ó ṣàti gbó fún wa, kí ló tún lè pa òní ìdẹ̀ náà striker.
Kò yé yín. Forgiveness is a sin. Eléyìí ti parọ́, ó dẹ̀ ti jẹ̀bi kú. Ó get.
Even at that, kò yẹ kó pa, kò yẹ kó pa náà.
Ṣé o mọ̀ pé bó ṣe pa yìí tó bá dijọ́ èmi à nílè rú gbà lọ́wọ́ ẹ̀ mọ́?
Kí ló ń sọ? Ṣọ́ nìkan ni bureau de change ni.
Ah, Adébísí, Adébísí, ayé níbo ló lọ látijọ́ yìí? Talk to me, I'm talking to you. Níbo ló lọ látijọ́ yìí? Ah, bàbá, níbo lẹ ti pàdé Adébísí?
Agbára lọ lóde kò kára lé. Wọ́n nílé ibo nílọ onílé lágẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ retí kú bí òjò. Ọ̀túnba o, gbogbo ohun tí ò yí ọ pátá yóò yí ọ lónìí. Torí pé
Bàbá, nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní kẹ́ sọ fún mi. Ah, ẹ sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ nínú ilé fún mi náà.
tó bá dojú ṣùṣù fùrọ̀ àlà ni. Á yà ẹ́ lẹ́nu nígbà tí mo ní kó o padà wá rí mi. Mo mọ̀ pé o ò mọ̀ mí, ṣùgbọ́n èmi mọ̀ ọ́ dáadáa.
Láti bó sọ.
Kò lè yí ọ. N ò gbọ́dọ̀ gbàgbé ìyá rẹ tó bí ọlọ́mọ, torí pé ìyá rẹ ṣoore fún mi tó pọ̀ gan. Bẹ́ẹ̀ ni, ìyá rẹ wà nínú àwọn tó fẹ̀yìn pọ̀n mí wọlé dì nígbà tí mo fẹ́ sáwo. Wọ́n wá ní báwo bá kú awo ní sìnkú awo, bọ́gbẹ̀rẹ̀ bá kú ọ̀gbẹ̀rẹ̀ ní sìnkú ọ̀gbẹ̀rẹ̀, awo kan ò gbọ́dọ̀ tó gbé ọ̀gbẹ̀rẹ̀ kó dá fáànù. Wọ́wọ́ nígbà tí ọkọ rẹ̀ wá bá mi, ó fẹ́ fi ẹsẹ̀ so ògún ròdó ni.
Ṣẹ́ṣọwọ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi Ọlárẹ̀wájú, bàbá, ó dá yín lójú.
Wá wò, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ọkọ rẹ̀ yóò máa gbé oúnjẹ àjẹkù wá fún ọ, o sì gbọ́dọ̀ máa jẹ.
Kò yé mi, I don't understand you, sir. Oúnjẹ àjẹkù, bó ló ti gbé wá? Ta ló ní oúnjẹ? Kí ló tí mo ṣe máa máa jẹ oúnjẹ àjẹkù?
Oúnjẹ tó bá ti gbé wá yóò máa gbé wá lẹ́ẹ̀kan lóṣù, o sì gbọ́dọ̀ máa jẹ nítorí ara rẹ ni o.
Daddy, mi ò lè possible. Láíláí, never, over my dead body. Èmi á máa jẹ oúnjẹ àjẹkù tí Ọlárẹ̀wájú bá gbé wá. Kí ló ṣẹlẹ̀?
Ọmọdé rẹ ò mẹ́kùn, bàbá ẹ̀ tó máa ò gbọ́dọ̀ fi ṣeré. Ọ mọ̀ pé mo ti sọ fún ọ pé òun gbọ́dọ̀ ṣe nǹkan tí ó pa ọ lára. Oúnjẹ tí ó sì máa gbé wá yìí àfi kó jẹ.
Oúnjẹ àjẹkù. Daddy, kò possible. Báwo mo ṣe máa máa jẹ oúnjẹ àjẹkù? Bọ́lá tí láì ṣajá. Èmi ò kí ń ṣajá náà. Why? Kí ló fẹ́ bá oúnjẹ àjẹkù dé? Ṣé yàrá ló ń jẹ́ lé ni? We have food at home. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Daddy, kò lè ṣeé ṣe, kò lè possible láíláí. Òun kò tẹ̀lé jẹ́ bá mi sọ̀rọ̀ ẹ̀. Kí ló fẹ́ ṣe fẹ́ lọ́nà òfẹ́ jẹ yó tó fi wá sọ fún mi pé kí n máa jẹ oúnjẹ àjẹkù?
Mo ti sọ pé o ò mọ̀ mí, ṣùgbọ́n mo mọ̀ ọ́ dáadáa. Ibi bá bójú ẹ̀kẹ́ oró jìgàjìgà lógún ọkọ̀ mọ̀nàmọ́ná lẹ́yìn òṣìkà. Ọkọ ẹ fẹ́ fi ẹsẹ̀ so ògùn ròdò ni.
Ẹ́ ògbówó Ọlárẹ̀wájú.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, iṣẹ́ ìmọ̀ ọ̀kọ́ tẹ̀ sọ sá, ọkọ mi máa ní.
Adébísí, tí n bá sì ṣe fún un, mo mọ̀ pé yóò lọ bọ̀ mí, ṣùgbọ́n mo ti ṣe àyín padà ẹ̀ tí òfin ní pa ọ́ lára.
Sá.
Ìdíwá rèé o tó fi gbọ́dọ̀ máa jẹ oúnjẹ tí mo sọ fún ẹ yìí nítorí ara rẹ àti torí àwọn ọmọ rẹ. Adébísí, fọkàn ara rẹ balẹ̀. Fúngbà díẹ̀ ni àbọ̀ ń bọ̀ wá jẹ́ fúnníṣẹ́ àbúrò ní ṣe ọ́, torí pé àìmọ́ ọmọ alágẹmọ lábẹ́ ewé àkì mọ́ máa rọ̀ gidigba lálẹ́ odò. Tàbá ní ká mọ́ ọmọ alágẹmọ lábẹ́ ewé ayé bẹ́rẹ́bẹ́rẹ́ adéwé, tàbá ní ká mọ́ máa rọ̀ gidigba.
Ah! Bàbá! Ah! Why?
Ìran ọmọ ẹyẹ ní somi sálàsolo, olóore mi nìyá rẹ̀ jẹ́, yìí sì gbọ́dọ̀ fi ojú olóore mi kí n fi gún yìí.
Ìdí rèé o tí mo fi ní kó máa jẹ oúnjẹ. Débísí, ọ jẹ́ńjẹ́ yìí ni.
Bàbá, ṣé ẹ fi òpele normal ṣá? Daddy, oh, this is strange. This is absurd. Gbogbo kíní kò yé mi. Àbí báwo ni èmi ṣe máa máa jẹ àjẹkù àwọn àlè ọkọ mi? Ṣé yẹ rí pé ó fọ́nì?
Ọmọdé rẹ ò mẹ́kùn, bàbá ẹ̀ tó mọ̀ jẹ́ fi ṣeré. Ṣìwáwo títí ẹni mò ń ṣe o.
Títẹ̀ mi.
Jíjẹ oúnjẹ yìí lórí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ gangan ni. Bẹ́ẹ̀ ni, tó bá wá lọ́ọ̀ jẹ́ gangan, ìlú léwu.
Ẹ ṣọ́.
Gbogbo ohun tó yẹ kó ṣẹlẹ̀ sí ọ, àwọn àlè ọpẹ tí wọ́n ń jẹ oúnjẹ yìí, gbogbo ẹ̀ ni ó máa ṣẹlẹ̀, àwọn ni ó máa ṣẹlẹ̀ sí. Torí pé mo ti ṣe ẹbọ ní pẹlẹbọ, àṣàṣì ní pàlàṣàṣì.
Daddy, ẹ ṣó dáyé lójú ṣá.
Adébísí, àwọn kankan wà tí ò yé ọ.
Sá.
Ṣé ìwọ mọ̀ pé mo mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ni? Ọ̀rọ̀ tó bá sì gba òwúrọ̀ ẹnìkan kì í palẹ̀ sọ. Tí mi bá bá ọkọ ẹ̀ ṣe, nínú èròǹgbà ọkọ ẹ̀, á lọ bòmí. Tó bá ti lọ bòmí, yóò lù ẹni. Adébísí, ó yá máa jẹ́ ǹjẹ́. Máa jẹ́ alágẹmọdé àbíkúdẹ lórí. Ẹnìkan kì í máa alágẹmọ lábẹ́ ewé.
Ah, but eléyìí tẹ́ ṣe ti pọ̀ jù bàbá. Ẹ ṣe ṣerú eléyìí fún mi bàbá. Why pẹ̀lú gbogbo bí ṣe ẹ̀yìn àti nǹkan sí yín.
Ọ̀túnba, nígbà tó wá bá mi ṣe ń mọ̀ kìlọ̀ fún ọ. Mo ní kó pe àró rẹ àtọ̀dọ̀fin rẹ kó bí wò dáadáa. Mo ní ọmọ ṣe é. Ọ̀gbọ́ torí pé mo mọ̀ pé ìwà àwọn ará lọ fún wa bá mi. Tí má wá sì kọ̀ tí mo ní mi ò ṣe fún ọ, ọ lọ bò mí. Tó bá lọ bò mí, ọ kàn dá ẹ̀mí arábìnrin yìí lógbodò ni. Ìdí rẹ̀ tí mo fi dá bí ọgbọ́n.
Bàbá, mo ti rò sọ́tún, mo ti rò sósì. Mo ti ṣetán láti ṣe. Màá ṣe o.
Ọ̀túnba,
Bàbá,
ọ ti bí àró àti ọ̀dọ̀fin ẹ̀ dáadáa.
ẹ fi yẹn sílẹ̀ bàbá.
Ẹ tèmi yé mi. Wo iṣẹ́ tó ṣe ọmọ fógún ọdún, ìyà tó jọmọ fógún oṣù, tíṣẹ́ ò bá pani kà sí lẹ́yìn ẹni. Ọ ò ṣe má kánjú kó tó dé ìpínlẹ̀ Èdùmàrè.
Bàbá, ẹ fi yẹn sílẹ̀. Ẹ má mẹ́nu lọ síbẹ̀ yẹn. Ẹ wo, kò sẹ́ni tí ó máa rí ìpọ́njú tí ò ní ṣẹ́jú. Ìyà yìí pọ̀.
Tó bá rí bẹ́ẹ̀, mẹ̀gún má sọ ní ọmọ kékeré ìwọ ní ẹ̀gún kẹ́gùn máa mú. Àgbà kan ìwọ ní ẹ̀gún kẹ́gùn máa mú. Ó ti di ṣíṣe. Mo ti sọ fún ọ bí a sì máa ṣe. Pé ẹni tó bá nífẹ̀ẹ́ sí, tó ń bá ní àṣepapọ̀ rẹ̀, tó ń bá lò pọ̀, oúnjẹ tó bá jẹ kù, ìníyàwó rẹ̀ ó máa jẹ ní oṣooṣù.
Ìṣòro kan ṣoṣo tí mo ní nìyẹn.
Kí ló dé ọjà rẹ̀?
Nítorí pé tí n bá gbé àjẹkù oúnjẹ wá sílé, báwo ni ṣe fẹ́ sọ fún ìyàwó mi pé kó jẹ tó dẹ̀ máa gbà?
Ọmọdé ò mẹ́kùn bàbá ẹ̀ tó máa ò jẹ́ fi ṣeré. Kò sí ní jẹ́. Ebi nìyí náà, èrè ọ̀wọ̀ ní òjò bàtẹ́ kéékèèké báyìí ní ọkùnrin fi ń dá mi.
Ẹ á jẹ.
Àjẹ́. Èmi ajímọ̀kù sọ̀rọ̀ gbogbo wọn ní gbogbo lẹ́yìn.
Bàbá,
Onípàtẹ́ gbòdìjà tí ń bá dé jà láì fọ́kàn ni. Èmi ní aláwọ̀ tuntun alára bíi dígí.
ẹgbọ́n náà ń yẹrùkú.
Èmi ayé ìgbà kò mọ̀, ọ̀pọ̀lọ́ nínú ọ̀pọ̀ mímọ́ náà wọn kọ́ tútù.
Ẹ wo, ẹ sùn ẹ jọ.
Ta ni sí yẹn? Ìwọ ọmọkùnrin, ìwọ ọmọkùnrin, so you have wasted me fún àwọn ọmọ mi just like that, for everything I have been to you. Èṣù ni ẹ o, ẹni tó bá rí ẹ tó rédíò tí ò pa ẹ́, ẹni ẹ o ti dòkú tán. You are evil.
Ọ ní sùúrù ni, ọ ní sùúrù ni.
Bàbá, ibi tọ́rọ̀ dé dúró sí, mi ò ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ẹ fi fà mí létí, ẹ bá ń wá túnṣe sí, ẹ má jẹ́ kó bọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà mò ń bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́ náà.
Ó ti bọ̀. Ọ̀túnba, apọ̀gúnmọ̀gbọ́n wọlé ọlọ́rọ̀ mi. Apàkàlàbọ̀sẹ̀ àwọn kejìrò. Apàtí ọ̀rọ̀ bọ̀gún aláyàbí ọ̀bẹ ìbò. Wọ́n gbàgbé ni. Gbogbo àwọn òkúta apá àwọn àjẹkẹ́mi sùn. Gbọ́, àwọn arúmọlẹ̀ sì ti jẹ́ kó yé mi pé kí n jáwọ́. Wọ́n ní tí n bá jáwọ́, mo ká róró nírú wọn ó rí já róró. Mo fọtíwẹ̀ wọn ó rí jẹ́ èsìsì. Gbọ́ o, Ọ̀túnba, a gé ọ̀pá méje fa gbogbo. Àfikàn ka gbogbo lára báyìí, ó lára kan gbogbo.
Sọ
Mẹ́fà tó kù, ara rẹ̀ ní ó gbó sí.
ah, irọ́ o, ah, irọ́ o, ẹ máa já rántí ìfẹ́ tó wà láàrin pẹ̀lú bá ń bẹ bàbá yìí o.
Léè tó di bá fún pé
What are you looking for?
Iṣẹ́ èṣù ni, iṣẹ́ èṣù ni.
Ọ̀túnba, ẹ̀mí ara rẹ̀ ló fi di.
Ẹ ẹ ah, irọ́ bàbá, ẹ
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àwọn arúmọlẹ̀ ló sọ bẹ́ẹ̀. Ẹ̀mí ẹni.
ẹ jọ̀ọ́ Bàbá, ẹ má ṣe báyìí fún mi.
Bàbá, ẹ fọkàn balẹ̀.
Ọkàn mi ò balẹ̀, ọkàn ò balẹ̀. Ah, ọkàn ò balẹ̀.
Ó dáa, ẹ jákọ́, ẹ jákọ́ kẹ̀hẹ́. Mo ní ẹ jákọ́ kẹ̀hẹ́.
Kò yé mi, kò yé mi gbogbo nǹkan.
Ẹ̀yin ẹ wúkọ́. Ẹ wò ó, ifá kan ní àjàgùnmọ̀lẹ̀ jákọ́ kẹ̀hẹ́. Ikú kí oníbàbá kẹ́ ẹ pẹ́, ikú ti kí yín kẹ́ ẹ pẹ́, ẹ lè kú mọ́.
Ẹ wo, ọkàn mi ò balẹ̀ bàbá. Fọkàn balẹ̀ bíi tí báwo, mo ṣàlàyé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín náà.
Ẹjọ́ kan yín ó balẹ̀. Ẹ wò ó, ẹ bá ń jákọ́,
Pardon?
ẹ jákọ́ kẹ̀hẹ́.
Mi ò understand yín.
Ẹ wúkọ́ báyìí. Ikú ti ré ń kété. Ẹ wò, ifá kan sọ wípé àjàgùnmọ̀lẹ̀ jákọ́ kẹ̀hẹ́, ikú ní baba kẹ́ ẹ pẹ́, ikú ti wá kí yín, ó ti ní kẹ́ ẹ pẹ́, ẹ lè kú mọ́.
Àṣẹ, àṣẹ,
Àwọn tó ń parọ́ náà nípa ẹ̀kú wọ́n ń tanra wọn jẹ ni. Ẹ wo olóyè, wọ́n jẹ́ kó yí wọn pé ibi tẹnìkan pín sí, ibẹ̀ tẹnìkan ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni
Ọlọ́run á jẹ́ orí bẹ́ẹ̀ o.
oògùn rèé.
Ẹ́
Ẹ wo olóyè, ṣe é rí kíní ọwọ́ mi, ẹ gbà á. Nígbà tẹ́ ẹ bá ti wá délé, ẹ bù díẹ̀ ń bẹ̀. Tó bá di déédéé aago 6 ìrọ̀lẹ́ òní, ẹ bù díẹ̀ sínú omi, ẹ fi wẹ̀. Nígbà ó bá di déédéé aago 9, ẹ tún bù díẹ̀ ń bẹ̀, ẹ tún fi wẹ̀. Tó bá wá di déédéé aago 12 òru, ẹ tún bù díẹ̀, ẹ fi wẹ̀. Nígbà ó bá tún di déédéé aago 3, ẹ tún bù díẹ̀ ń bẹ̀, ẹ fi wẹ̀. Tó bá wá di déédéé aago 6 àdájí, ẹ wẹ̀ yòókù. Ní kú bá rí ń kété. Sẹ́yìn ò gbọ́ pé ni wọ́n ní mo dé bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ kí wọ́n ní bẹ̀rẹ̀, àìbẹ̀rẹ̀ kí wọ́n ní bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ ẹ̀gbin ló mú tó ìbẹ̀rẹ̀ ìdígun abẹ́rẹ́, kì í ṣẹjọ́ ara abẹ́rẹ́. Ẹ̀yin ò ní fìdí gún abẹ́rẹ́. Ikú ti ré ń kété, ẹ fọkàn balẹ̀.
àṣẹ, àṣẹ.
Èmi Ọlámọlò.
Ẹ bàbá, ìwẹ̀ tẹ́ni ìwẹ̀ yìí ó já sí pé mi ò ní sùn léni nìyẹn. Látago 6 ìrọ̀lẹ́ títí di aago 6 fẹ̀rẹ̀, wákàtí mẹ́ta mẹ́ta nìyẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò yí sí i, àti rékù ò yí sí i.
Ah,
Bẹ́ẹ̀ sẹ́yìn lóyìnbó. Ẹ wò ó, tẹ́ bá ti wá ṣetán kò tán síbẹ̀ o. Lẹ́yìn tẹ́ bá wá ṣe gbogbo nǹkan ọ̀hún tán, ẹni tó jẹ oúnjẹ tí ẹni ó jẹ oúnjẹ àjẹkù ọ̀hún gangan, ẹ wàá wà kàn.
ẹ
Onítọ̀ ni ó padà wàá jẹ oúnjẹ ọ̀hún ni ó jẹ parí. Tó bá ti lè jẹ àbùsíbùsí.
bàbá yìí ò possible. Oúnjẹ àtijọ́ wo ó ti bàjẹ́. Oúnjẹ ti bàjẹ́ bàbá.
Àfi kó jẹ́ o, tí ò bá jẹ́ ó léwu. Ewu ọ̀hún sì ní orí yín ló wà. Bó ṣe jẹ́ nù.
Oúnjẹ tó ti bàjẹ́ kó jẹ́.
Àfi kó jẹ́.
Ah,
Ìkásẹ̀ ètùtù nù. Àfi kó jẹ́ o.
mo ti gbọ́. That's all.
Ó jẹ́ bó ṣe jẹ́.
Okay.
Ó jẹ́ bó ṣe jẹ́.
Ẹ máa padà yọjú sí yín.
Ẹ fọkàn balẹ̀.
Ah, okay, okay, okay.
Ẹ ní kú mọ́. Èmi ni, èmi Ọlámọlò oògùn. Àǹjẹ̀nú èèyàn tí wọ́n ń délé tí ò bá ní nílé tí fèjà kọ́ mi sí rẹ̀ lálejò. Remídòmídòre. Ọkùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀, ọkùnrin làdá.
Ooh, Remnant. Àfojúfẹ́ni máa fọkàn fẹ́ni. Oh, bójú.
Kí lélẹ̀? Kí lélẹ̀? Kí ló gbé sí báyìí náà? Kí ló gbé kúrò mi jọ? Kó ní gbogbo mi ní oṣù mi ní ilé. Are you alright? Wọ́n bẹ̀ sọ̀rọ̀ ẹ̀ ń wò mí lójú. Chief, ẹ gbà mí lọ́wọ́ ọmọ yìí kẹ̀. Ṣé ẹ rí nǹkan tó gbọ́ ní chief? Ẹ wo mo dẹ̀ ní gbogbo kúrò ní ẹ̀ wò mí kò tiẹ̀ sọ anything.
Ẹ Kẹ́mi, ìwọ la gbé wá fún.
Chief, kí ni bẹ́ẹ̀ fi ṣe?
Ẹ ìwọ ló jẹ́ kù, ìwọ náà dẹ̀ ló máa parí ẹ̀.
Mi wọ yín sá.
Ẹ ìwọ ló jẹ́ kù ńjọ́ Thursday now. So oúnjẹ náà ni a fẹ́, ìwọ náà ló máa jẹ.
What? Èmi? Ṣé kí tèmi jẹ kù lọ́jọ́ sọ̀rọ̀ sí ni kí mi máa jẹ lọ? Kí lẹ́mí chief, kí ni gbogbo rubbish eléyìí? Kí lẹ́mí láti bá mi ṣe náà? Mi ò understand yín.
Kò ń fi kankan ṣe yẹn kó jẹ́ kí ní máa.
Excuse me, ẹjọ́ tó lọ lọ́wọ́, kí ni túmọ̀ yẹn? Kí ni mo máa ń ṣeré?
Sit down.
Oh my God.
Sit.
Chief.
Sọ̀rọ̀ béèrè la wá ṣe ń bì. Wo tó bá nífẹ̀ẹ́ ara ẹ, ó jẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ kínní. Àìjẹ́ bẹ́ẹ̀.
Ah, chief, ẹjọ́ má jẹ́ kí n jẹ́ ẹni sórí burúkú. Ẹ wo.
Wá.
Nǹkan tí mi ò jẹ́ fún yín láyé mi, ẹ jẹ́ kí n jẹ́ fún yín. Ṣé ní mo ṣe wà ilé ọkọ ni mo wà, mo yọrí ìgbìmọ̀ tí mo bọ́ ni. Ẹ ṣàánú mi, ọmọ mi sì kéré. Ẹ mọ̀ ẹni tí mo jẹ́ kí n jẹ́ ìdílé lẹ́yìn. Oh my God!
Ẹ sórí kìíní ìdí ò kì í pààyàn, ó máa fi sanra sí ni.
Mo ti wà.
Abẹ́ spice ẹ̀ ní pẹ̀lú ìdín ìyẹn náà dẹ̀ ti wà òkè kó bẹ̀rẹ̀ sí ní gbé kó máa jẹ́ǹsì tó bá mẹ́mí ara rẹ̀ lò.
Ẹ jẹ́ wọ́n jẹ́ kí n jẹ́. Mo ti tóbi tóbi òfò tóbi jù báyìí lọ́wọ́. Ọmọ mi wá ní ọmọ mi kéré. Mo ti ṣe òyì.
It has the highest protein. Come on.
Ṣo fẹ́ jẹ́ àbí ká dẹ́ ẹ lu? Èwo ló fẹ́ nu méjèèjì? Jẹ́ chicken àbí ká dẹ́ ẹ lu nísinsìnyí.
Chief Kẹ́mi Sọ́ládé, Sọ́ládé, ẹ jẹ́ ṣàánú mi.
Okùn jẹ́ kí òun yìí kò sí. Wàá ti jẹ́ kínní ìtàn àti kóńbì. Má wo exterior, interior ẹni kò wò, interior ò bàjẹ́.
Òkété gẹrẹ́bẹ̀ ojú ọ̀dẹ dá.
Kí ló ń sọ ọmọbìnrin? Ẹ ò lè mú látàpá kó fẹ̀gbẹ́
Ọ̀kẹ́rẹ́ mú gígùn àbàdé òfò níṣẹ́. Ayé yo, life is nothing.
Nice one.
Ayé ò ṣe àgbè, àbẹ̀gbé ní ayé jẹ́.
Tó bá pọ̀. Nice one. Jẹ́ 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 jẹ́.
Oúnjẹ àjẹkù,
Good girl.
remnant, oúnjẹ àjẹ́.
Good girl. Jesse, Jesse. Jesse. Ah, má bọ̀. Bàbá.
Ẹ̀yìn kò lè má dọbẹ̀ dẹran jíjẹ, bẹ́ẹ̀ ni kò lè má dọbẹ̀ jẹran jíjẹ. Àgbọ̀nrín tó lọ sẹ́yìn kùlé ọlọ́dẹ ni yóò dọbẹ̀ yóò dẹran jíjẹ. Wò ó, gbégún bá kọ pélé, ẹ ń bá mọ̀ ògbúdọ̀ wí. Gbégún bá kọ àbàjá, ẹ ń bá mọ̀ ògbúdọ̀ rò. Sórí nǹkan tó ń jẹ yìí, mọ̀ wí fẹ́ nìkan o, bó o bá ilé sọ fẹ́ nìkan kan, ọ̀run làálàá. Bẹ́ẹ̀ ni ikú ni.
Jẹ́ kí ni my friend?
Bàbá ìjọ.
Jẹ́ ẹ́ ọ̀fẹ́ ṣe kí ni? O need ketchup. Àbí kí ló sọ? Má ti toilet. Tó bá parí kíní ló ní àǹfààní láti lọ yàgbẹ́. Àyè parí ẹ̀ mo ti ṣàlàyé nǹkan tó máa ṣe.
Ẹ olóyè, ẹ fọkàn balẹ̀, ibo ti jẹ́ ń bẹ̀, ẹrù ti pa.
Ó ti jẹ́. Ọ̀dà ń gbà.
Ó burú gan-an. Àyà kú ẹ̀ gan ìwọ bọ̀bọ̀ yìí. Báwo lèèyàn ṣe máa burú báyìí? O tún lórí láyà, òun bọ̀ lé mi, o máa ń sọ fún mi pé o tún ní ìdìbọn láti ṣe kí ni? O ò ní bẹ̀rù rárá o. O gbàbọn lálàkọ́kọ́, o fi pààyàn, o pa aláboyún, o tún gbà lẹ́lẹ́kejì, o fi pa Haúsá aláùsá tí ò ṣe ẹni ẹlẹ́ni tó gentle. O tún wá ń bọ̀ ń sìn kí wọ́n á fún ẹ kó tún lọ́ọ́ fi pààyàn. Bó ló ń ṣe báyìí?
Babe, babe, má bínú. Kò rí bẹ́ẹ̀. Gbogbo yẹn kábàpọ̀ ti lọ. Haúsá yẹn fọ́nbù ni. Ó lọ ń parọ́ fún mi. Ó fọ́nbù but ìyẹn ti lọ. Kò lè ṣẹlẹ̀ mọ́.
Ẹ̀yà,
Mo promise kò lè ṣẹlẹ̀.
mo mọ̀ pé kò lè ṣẹlẹ̀ mọ́, àmọ́ mi lè fún ẹ ń bọ̀.
Jọ̀ọ́ tó lọ. Mo ah, má ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni,
Mo nídìí lálẹ́ yìí. Ah, operation alẹ́ yìí ó gbọ́dọ̀ ó understand now.
èmi náà ní ìdè lálẹ́, èmi gangan fẹ́ lò lálẹ́, ṣé o ti gbọ́?
Ó ti yé mi. Lizzy, mo promise máa double owó yẹn. Mo gbọ́dọ̀ lò lálẹ́ yìí. Ah, mo gbọ́dọ̀ lò.
Kò triple ẹ̀, triple ẹ̀ mo fún ẹ lọ fi ra tiẹ̀, ṣé o ti gbọ́?
Ẹ̀ má ṣe báyìí now.
Tó bá ti ṣe tán bọ́ta.
Ah, Lizzy, ṣe máa fi mí sí ìbáyìí ni?
Ta ni ẹ?
Ipa.
Ta ni ẹ tí mi lè fi ẹ?
Lizzy.
Jọ kó sì máa lọ jàre. Dájú abiyamọ.
Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí, oúnjẹ àjẹkù. Oh, ooh, remnant.
I say move.
Kí ló ṣẹlẹ̀?
Do you know him?
Striker, àwa ò mọ rí o.
Èmi náà ti sọ látàárọ̀ pé àmọ́ bọ̀bọ̀ yìí rí, ẹ̀ẹ́dẹ̀ gbà mí gbọ́.
Ẹ mọ̀ rí, it's alright. Ǹjẹ́ wọ́n mọ̀ wọ́n? Who stop that?
Kí lórúkọ bá lẹ́nu bọ̀bọ̀ yìí? Àmì ọ̀mọ́ rí náà.
It's okay, it's okay. You don't know him.
Yes.
But ẹ mọ̀ pé striker ló ń jẹ́. Àbí? Oya, move it. Move, everybody.
Move, move.
Ah! Move! Move what? Move what? Kí ni mo ṣe?
Move, everybody.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ladies, babes, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, babes.
Striker ni, àmọ́ tó ti lọ fa wàhálà tó mọ́ ọlọ́pàá bá wa lé.
Adé ń sọ fún látàárọ̀ pé àmọ́ bọ̀bọ̀ yìí rí.
Ẹ mọ̀, ẹ dẹ̀ mọ̀ kó ń jẹ́ striker. Àbí?
Ó pè bẹ́ẹ̀ ni.
It's alright, striker. Ṣẹ́ni ni.
Bàbá yẹ striker fẹ́ bàjẹ́ ni. Kí ló tó ń mi orí bí orí aláǹgbà? Kí ló tó ń ṣe báyìí tó ń kọrin mọ́lẹ̀? Ṣé ọmọ mi ni?
It's alright, madam. N tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé you are under arrest.
Ọ̀gá ọlọ́pàá, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn jàre. Ẹ wo gbogbo ilé yẹn, search wa, ẹ search bag mi, ẹ lè rí evidence kankan. Àwa kọ́ náà.
It's okay, move, everybody. Every one of you. Hey. Don't try nonsense.
Oh, bójú bójú oh, bó ba lè gbé mi, fi mí sílẹ̀ bó ṣe bá mi. Don't try.
Àbí o lo antibiotics tó ń react sí ẹ lára ni? Ó dẹ̀ sọ̀rọ̀.
Ó ti ní máa sọ̀rọ̀.
Ká ló ní kó má sọ̀rọ̀? Ah, mo gbé. Sọ̀rọ̀, sọ̀rọ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, sọ̀rọ̀.
Ṣé o ti chief tí they introduce me sí?
Chief Ọlárẹ̀wájú.
Chief Ọlárẹ̀wájú.
Kí ló ṣe wọ́n? Ṣáwọn náà nà ẹ́ ni? Ṣáwọn ló ṣe é báyìí ní? Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ láàrin wa tí wọ́n?
Wọ́n pè mí pé kí wọ́n bá wọn lọ́jọ́ kan. Wọ́n fi chicken ńlá kan ṣe mí lálejò.
Ó jẹ chicken. Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ mi ò jẹ chicken yẹn tán. Torí kò ti tóbi jù. Lẹ́yìn ọjọ́ 4, chief wá pè mí pé kí n wá, àwọn fẹ́ rí mi. Nígbà tí mo débẹ̀, chicken tí mo jẹ kù lọ́jọ́ tí mo lọ, ló bá gbé jáde fún mi pé èmi náà ní kí n jẹ.
Chicken ọjọ́ kẹrin.
Gbogbo ara chicken yẹn ló ti ta ìdí.
Jésù.
Bí mo ṣe ń kó jẹ́ rèé torí pé wọ́n gbà sí mi létí.
Holy Ghost fire. Jésù. Jọjọjọjọ, ẹ dúró náà. Ṣé kìí ṣe wípé chief lù ẹ́? Ṣé kìí ṣe pé kò fi ẹ́ ṣe nǹkan kan? Àbí báwo ló ṣe máa ní kéèyàn máa jẹ ìdin àti chicken papọ̀? Ẹ gbà mí, mi gbọ́ rí. Jésù.
Ọ̀rẹ́ mi, ó jọmọ́ bẹ́ẹ̀ nítorí mo padà rí babaláwo tó dúró sí mi.
Babaláwo wà bẹ́ẹ̀. Wọ́n ti lo Kẹ́misọ́lá. Wọ́n ti lo Kẹ́misọ́lá, mo dáràn.
Ẹ mọ̀ pé méjèèjì lẹ bá yé ẹ̀jẹ̀. 'Cause òun àti ọkọ ẹ̀ ọkọ ní misunderstanding. Instead kẹ́ advice ẹ̀, kẹ́ fún ní good advice, ẹ wá bẹ̀rẹ̀ sí máa gbé fún ọkùnrin káàkiri. Does that make sense? Okay, sìn tó bá kú sìn, ṣé ìjọba bá tọ́jú ọmọ ẹ̀?
Kò lè kú, kò sí kú lójú ẹ̀.
Kò lè kú.
Wo, a máa lọ kógun jà wọn ni, ayé wọn ti bàjẹ́. Wọ́n ti lọ wrong person o, wọ́n ti lọ wrong person o, ayé wọn ti bàjẹ́ o. Àìkàmọ́ láwọn èèyàn kẹ́ wọ́n fẹ́ ṣí ẹ́.
Má lè
Ẹ Jẹ́ gbé lọ sọ́sibítù. Ṣé mo máa kú ni? Ó lè kú à, kí la máa ṣe? Ṣé ẹ jẹ́ ká gbé lọ church? Ẹ jẹ́ ká gbé lọ church yá. Ẹ jẹ́ ká gbé lọ.
Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí. Oúnjẹ àjẹkù.
Ṣadé, kí ni ìwọ náà, kí ló dé tó ń pariwo báyìí?
Daddy, mo dórí dining tí mo rí pé ẹ jẹ oúnjẹ yín.
So nítorí pé mi ò jẹ oúnjẹ ló ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo orúkọ mi bẹ́ẹ̀ yẹn. Wò ó, mo ní important meeting tí mo ti ń fẹ́ lọ fún, tí n bá dé màá padà wá jẹ.
Ah, Daddy, no, no, ah, oúnjẹ yín máa tutù kẹ́ tó dé now.
Ẹ dẹ̀ lọ bá mi jẹ́ ńgbà yẹn. Èmi ti fẹ́ jẹun, mo sọ pé. Lọ, àwọn wo ló wà lẹ́nu géètì ẹ̀? Lọ wò wọ́n wá fún mi. Rìn lẹ̀ kó gbẹ́sẹ̀ lẹ̀ à.
Àwọn nìyẹn o.
Bó bá lè gbé mi, fi mí sílẹ̀ bó ṣe bá mi.
Oh,
Don't try it. Love and lust. Do you mean it? Does it hurt? Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí.
How are you?
Oúnjẹ àjẹkù.
How may I help you?
Yeah, Chief Olówókèrè.
Yes.
Okay, láti Sùúrùlérè police station láti wá.
What can I do for you?
Ah, kò sí nǹkan kan, a kàn náwọn ọ̀rọ̀ kan àbí méjì tá a fẹ́ bí yín ni ní station wa.
Èmi.
Yeah.
Ẹ wò ẹ, ó ní meeting tí fẹ́ lọ fún ìsìn and it's very important. Tí bá ń bọ̀ láti meeting, màá darí sí station yìí. Ṣé ti gbọ́?
Ìyẹn ò ní lè possible, sir. Ẹ máa ní láti tẹ̀lé wa right away.
I must follow you guys. Okay. Ṣé ó serious tó yẹn ni?
Please respect yourself, sir. Let's go.
Ẹ wò ó, sọ fún wọn nílé pé mo fẹ́ tẹ̀lé àwọn ọlọ́pàá ìdè station. Ṣé gbọ́? Okay.
Ah, wọ́n máa mú daddy lọ.
Ìfẹ́ àfẹ́jù, love and lust. Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ayé yìí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ Kẹ́mi.
Oúnjẹ àjẹkù.
Olórí burúkú ni Chief.
Remnant.
Mi ò mọ̀ pé nǹkan tó máa ṣe fún mi leléyìí.
Kẹ́mi, Chief kì í ṣe olórí burúkú. Ta ló máa rẹ́sẹ̀ àṣìwèrè tí kò ní bù? Nígbà tó jẹ́ pé ọlọ́gbọ́n ò ní gbé títí ẹ sílẹ̀. Kẹ́mi, tó bá jẹ́ pé o jókòó sí ilé ọkọ ẹ̀, kó o fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ojú ò máa ní rí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àmọ́ àsìkò ọ̀rọ̀ kọ́ lélẹ̀, kọ́ ló ń ṣàbà mi fún ẹ lálàáfíà ní kókó. Ọlọ́run á dẹ̀ bá mi fún ẹ lálàáfíà, á wò tí kúnlẹ̀ àbíamọ́, á bá mi mú ẹ lára dá lágbára Ọlọ́run ọba. Pẹ̀lẹ́, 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 lórúkọ Jésù ò ní kú.
Daddy Kòrédé. Ìyàwó yín rèé.
Ẹ rọra sà. Dájú òun ni.
Ṣé Kẹ́mi ni?
Kẹ́mi, àbóòrí bọ́lọ́run ṣe tóbi tó, àbóòrí bí Ọlọ́run ò ṣe sí lẹ́yìn alábòsí, àbí òrí bọ́lọ́run ṣe ń wà lẹ́yìn ẹni tó ń finú kàn sí. Mo pariwo títí láti ọjọ́ tí mo ti observe pé irú eléyìí máa ṣẹlẹ̀. Kò sí nǹkan tí mi ò sọ fún ẹ tán. Mo sọ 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 láti ọjọ́ tí mo ti notice pé irú eléyìí máa padà ṣẹlẹ̀ sí ẹ. Kò sí nǹkan tí mo fi bẹ̀ẹ́ láti má jẹ́ kó parun. Fúnra rẹ̀ ló wọnú ọkọ̀, ó wọnú ọkọ̀, ó ń lọ.
Láì mọ̀ pé èbúté méjì ló wà fún ìgbésí ayé ẹ o. Gbogbo ẹ̀dá tó wà láyé, èbúté méjì ni. Ìdádà kó wọnú ọkọ̀ kó dé èbúté ayọ̀, tàbí kó wọnú ọkọ̀ kó dé èbúté ìbànújẹ́. Inú ọkọ̀ tó wà, èbúté ayọ̀ ló ń gbé ẹ lọ. Nítorí mi tí mo jẹ́ ọkọ ẹ nífẹ̀ẹ́ tọkàntọkàn. O dẹ̀ darí ọkọ̀ yẹn, o stop driver, o lé mi bọ́lẹ̀, o lé ọmọ ẹ bọ́lẹ̀, o lé gbogbo àwọn ẹbí mi bọ́lẹ̀, o wọnú ọkọ̀ tó máa gbé ẹ dé èbúté ìbànújẹ́. Ibẹ̀ ló wà yìí. Èbúté yẹn ló mú yìí. Ebi ń pa ẹ́ lọ́jọ́ ṣíṣe, o rántí pé o gbéṣu lé náà ni. Ìgbà tó ń gbẹ gbẹ Kẹ́mi, ò ní bomi fún ẹ, fúnra ara ẹ ló gbé kété tó gbé lọ sódò. Kó o tó dé, ẹran ti fiṣu jẹ. Kí lè rí ẹ? Èmi ti move on pẹ̀lú láìfò tèmi o. Mo ti lẹ́lòmíì tí mò ń fẹ́ tó nífẹ̀ẹ́ mi, tó nífẹ̀ẹ́ ọmọ mi, tó dẹ̀ nífẹ̀ẹ́ gbogbo nǹkan tí mo ní. Mo ti ríṣẹ́ mi tí mò ń ṣe tọ́lọ́run dẹ̀ ti fi mí lọ́kàn balẹ̀ ńbẹ̀. Àbó rí báyìí, mo sọ sọ sọ. Ṣé wo mọ̀ pé ẹni títí ẹ̀ ti jóná, ó máa ń fẹ́ kí tẹlòmíì náà jóná ni? Ẹni títí ẹ̀ bá ti bàjẹ́, wọ́n máa ń wẹ́ni kúnra ni. PJ àti Liz jọ, ilé ọkọ wo ló ti rí wọn? Àwọn tí wọ́n ń bá ṣọ̀rẹ́ nìyẹn. Ibo náà lè dé tán lè sọ pé èèyàn gidi rèé? Ojú aṣẹ́wó, ojú èèyàn àbùkù náà fi ń wò wọ́n. Àwọn yẹn ni wọ́n yàn láàyò nítorí wípé wọ́n fẹ́ darí ọkọ ẹ tó ń lọ sí èbúté ayọ̀ gba èbúté ìbànújẹ́. Mo kí yín, ẹ ṣé gan o. Mo study yín, mo dẹ̀ rí yín dáadáa. Ìbànújẹ́ ò ní dé bá yín o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sísàlẹ̀ kí ẹ lọ bá mi kó gbogbo nǹkan tí mo rà fún, kẹ́ bá mi kó wá fún. Ṣé bọ́? Màá tún máa yọjú sí ẹ.
Òkété gèrèbè ojú ọ̀dẹ dá. Ọ̀kẹ́rẹ́ mú gígùn àkàndé oníṣẹ́. Ayé yo like it's nothing. Ayé ò ṣe àgbè, àbẹ̀gbé ní ayé jẹ́. Oúnjẹ àjẹkù.
Trust and gain. Oh, ooh. Love and lust. Ooh. Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí. Oúnjẹ àjẹkù. Oh, ooh, remnants. Àfojúfẹ́ni máa fọkàn fẹ́ni. Oh, bójúbójú Ọlọ́run bọ̀. Oh, bó ba lè gbè mí, fi mí sílẹ̀ bó ṣe bá mi. Don't try it. Love and lust. Do you mean it? Does it hurt? Does it hurt? Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ilé ayé yìí. Oúnjẹ àjẹkù. Ooh, oh, oúnjẹ remnants.
Mọ̀wọlé ayé gúnugún wọ́n pa lórí
Remnants.
lókè pẹ́ gbogbo àkàlà màgbóyọ̀ gẹ́gẹ́ lọ́rùn ayé tó tó mo ṣe fìlà What did you just say?
Oúnjẹ àjẹkù. Ìtumọ̀ kí ló wí? Ìfẹ́ àfẹ́jù, love and lust. Àtàmọ́ àtàmọ́ lọ̀rọ̀ ayé yìí. Oúnjẹ àjẹkù. Remnant.
Òkété gẹrẹ́bẹ̀ ojú ọ̀dẹ dá. Ọ̀kẹ́rẹ́ mú gígùn àbọ̀dé òfò níṣẹ́. Ayé yo, life is nothing. Ayé ò ṣe ra gbé, àbẹ̀gbé ní ayé jẹ́. Oúnjẹ àjẹkù, remnant.